إن الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọ̀pọ̀lọpọ̀ ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ fún Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a ń bá lọ nípa ahkamul janaiz, bó ní a ti máa gbà sí òkú nílànà Islam. Bí òkú mùsùlùmí bá kú, kí ni àwọn ìlànà ètò tí Islam gbé kalẹ̀ fáwọ́ta jẹ́ ọmọ ìyá inú ẹ̀sìn ká ṣe fókò yìí, torí pé òun lágbára kankan mọ́? Àmọ́ kí làwọn ṣe fún tó já sí pé yóò máa jẹ́ okùnfà dáadáa fún tí ó fi di ẹni tọ́lọ́wọ́ bá yóò yọ́nú sí? Àwọn ètò wọ̀nyí Islam ti là kalẹ̀, ó wà kúká tọ̀. Àmọ́ lónìí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí àwọn ni wọ́n tọ́ ìlànà tí Islam gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ bí yẹn bá kú bó láti lẹ́yìn ẹ̀. Kálukú mú lànà mí ni wọ́n tọ̀. Abẹ́lọ́wọ́n ọba, ọba tí ọlá rẹ̀ ga jùlọ, mọ́sà fún wa ní àgbọ́yé àti àyípadà dáadáa lórí kókó ọ̀rọ̀ yìí.
Ẹni tó ti gbọ́ yé tẹ́lẹ̀, wọ́n sábà ṣe ní àlékún àgbọ́yé fún ẹni tí ò tẹ́ ti gbọ́ yé náà, bóyá ń gbọ́ alókèrè ní ọlọ́mọ́sà tẹ́sà rí dáadáa fún náà ó fi lágbọ́yé lórí ẹ̀. Nítorí pé kó yé àwọn èèyàn, òun gangan ní èròǹgbà wa. Kò sí èròǹgbà mí níbi tí sọ tá ń sọ tí ìbá ti pé ẹni tó yé kó tó yé sí, kó sì ní sàbáàtù lórí ẹ̀. Ẹni tí ò sí yé kó lè bá yé òun náà. Gbogbo àwọn tó ń gbọ́ wá ń lé ọlọ́sàájú yí àwọn náà o. Nítorí pé gbogbo àwọn làákú tó bá yé wa fẹ́rí ara wa ní a lè gbé ìlànà kalẹ̀ fún àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn wa. Àwọn kan ti kú nísìn, àwọn ló padà kú. Ọ̀pọ̀lọpọ̀ òkú ti kú nísìn, wàláhì 40 years, 100 years tó yẹ ká máa rí kí Ọlọ́run pẹ̀lú sẹ́tàn ti láyé, wọ́n ò sí rí. Kò sí tó fà á látara pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn wọn, àwọn tí wọ́n fi kalẹ̀, wọn ò mọ ètò tí Islam gbé kalẹ̀. Àwọn àfáà yìí ní òjé kan mọ̀, àwọn àfáà mídíà yìí, àwọn òjé kan mọ̀ o. Torí àwọn ti lọ la ìlànà ní kalẹ̀ tí ó máa mú ó wá fáwọn. Nígbà tó kú bá kú tán, àwọn àfáà ti lọ lànà kalẹ̀. Ìlànà yìí náà níkà yẹn máa tọ̀. So ní àwọn àfáà yìí náà fi jẹ́ ọ̀tá fún súnà, náà fi jó pé súnà yóò ní gòkè o. Ara tó fàánù wọ́n ní súnà ní gòkè. Súnà tó ti wà lókè tẹ́lẹ̀, kọ́lọ̀ kan lọ àwọn sáàbí dáadáa tí ó fi dókè ni. Ẹ̀sìn Ọlọ́run ọba ni Ọlọ́run ló gbé sókè. Àmọ́ oríire ní fáwa tó bá lò wá ní sábàbí tó fi sókè nìyí tó fi gòkè. Àdéhùn Ọlọ́run ọba ni pé gbólóhùn ní padà lókè. Àmọ́ àwọn bí Ọlọ́run ọba kó lọ wá sábàbí dáadáa tí ó fi gòkè ni. Ibi tá a ti bẹ̀rẹ̀ níjẹ̀ ẹjọ́, òun náà níbi tọ́pọ̀lọpọ̀ àwọn àfà tí wọ́n ti máa ń bẹ̀rẹ̀ nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa aljanai, nípa àárẹ̀. Kí ló fà tẹ́fí bẹ̀rẹ̀ bí àárẹ̀? Àṣàlàyé fún wa níjẹ̀ ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń kú, ọ̀pọ̀lọpọ̀ wọn a máa rẹ̀ yẹn kó tó kú lọ́pọ̀lọpọ̀. Kọ́lá bí ẹ bá kú náà ni ó ti lánàá, kí ló ṣe? So ó rò pé àwọn náà ẹ̀ tẹ́tì tí kó sí yẹn kó tó kú ni. Àárẹ̀ yìí, ibẹ̀ wá ní ẹni tó kú tó yẹ pé ó kú túrù àárẹ̀ ni, ibẹ̀ ni ó ti máa pláni alìkíyàmọ̀ rẹ̀ kalẹ̀. Àwọn tá a ti jẹ́yàn rẹ̀ náà àti ìgbà táwa ló ti máa bá pláni alìkíyàmọ̀ kalẹ̀ fún un. Òun ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ní sùúrù. Kéèyàn sí kíni yìí? Kéèyàn ní sùúrù bọ́lọ̀ bá fi àárẹ̀ mú yàn. Ká mọ̀ pé àárẹ̀ yìí oore ní fún mùsùlùmí. Gẹ́bà ti sọ, a ní padà síbi àwọn ìdánilẹ́kọ̀ọ́ yẹn mọ́. Èyí tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lábala àárẹ̀ náà ni. Òun náà ni ẹni tó bá rẹ̀ ìjó lẹ́tọ̀ọ́ kí ẹni báyìí kó ké, kó mọ́ pariwo ààrẹ tí ń ṣe òun fún ní àà Ọlọ́run ṣàánú mi ó só lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ lórí ṣíà. Ẹni tó rẹ̀ jẹ́ mùsùlùmí só dá kó pariwo ààrẹ rẹ̀ sọ́lọ̀? Torí ẹlòmí wà fún àfáà ẹ̀yẹn tó rántí báyìí, àbó òsì bẹ́ẹ̀ o, torí èyàn làfáà náà. Kò sí tó burú pé ẹni tó rẹ̀ kó pariwo àárẹ̀ rẹ̀ sọ́lọ̀. Èyí tí ó dá òun ni kéèyàn pariwo àárẹ̀ rẹ̀ sí ọ̀dọ̀ èèyàn.
Alájẹ tí ń wò mí àti wà nígbẹ́ tẹ́tẹ́rẹ́ ìgbìyànjú tálá bí ó gbìyànjú náà ní wọ́n ti gbé ọlọ́pọ̀ pítà yìí. Wọ́n ti fi dókítà lówó, ewé lọ́tọ́ ń wọ̀ ọ́ sí. Wọn ò wọ́ ọ̀ràn náà ní lọ́fíìdè hospital, wọn ò wọ́ ọ̀ràn lọ́fíìdè tí wọ́n ń fi àgbó fún, wọn ò wọ́ ọ̀ràn náà ní. Èèyàn láà gbọ́dọ̀ képè níbi àárẹ̀ wa, a máa lè kíkọ́ lọ látara àárẹ̀ tó ń ṣe wa, kò sí kan tó burú bẹ́ẹ̀. Nítorí pé a rí inú àwọn ànábì Ọlọ́run nígbà tó rí àwọn náà tí àwọn náà ké pe Ọlọ́run ọba. Ìgbà tó Ọlọ́run ọba tí ń rìpọ́t nípa ànábì wa Yaqub alayhi salatu wassalam, wọ́n sọ pé innama ashku, ó ní mò ń pariwo, báfi wa huzni ila Allah, ìnira tó mú mi yìí àti ìbànújẹ́ mi, Ọlọ́run ni mò ń pariwo lọ bá. Sótúnmọ̀ pé ẹ̀yẹ́ wọn lókè, Àìṣà ẹ̀yà àdúwọ́ lọ́bà ẹ̀mọ́ lókè, àmìrà ẹ̀mọ́ lókè, òkè ní wọn lọ́wọ́. So ìgbà tó náà pariwo, anábì Ọlọ́run ọba ní Ọlọ́run ò sì sọ pé náà ìwọ anábì Ọlọ́run ń pariwo báyìí. Ṣé bá ní sìn ó túnmọ̀ pé ó lẹ́tọ̀ọ́. Kódà ó wà ní àkọọ́lẹ̀ náà tí anábì Muhammad sallallahu alaihi wa sallam wọ́n náà wọ́n ti àdúrà bẹ́ẹ̀, ó ní Allahumma ilayka ashku du'afa quwwati. Ànábì ní àmọ́ ń tọ́ ìlera mi yóò ìwọ Ọlọ́run ọba ẹ̀rọ ìmú kéwà ọ̀ sọ á lè ké pé Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, àlèmọ̀ wí bẹ́ẹ̀. Àmọ́ àbọ̀ ọmọ kété èèyàn tí Aláyí ẹ ti mú mìíràn kí Alájí wá ṣe? Alájí ò lè fún ọ lálàáfíà. Bàbá mi ẹ ti mú mìíràn, bàbá rẹ̀ ò lè fún ọ lálàáfíà. Àfá ẹ ti mú mìíràn, àfá ò lè fún ọ lálàáfíà. Ìgbìyànjú làwọn kàn sí kí níyànjú tí wọ́n fún wáyá tí wọ́n fi ṣe ìwòsàn kan wà fún ọ. Bákan náà, ẹni tó bá rẹ̀ ó ní àwọn àǹfààní tó pọ̀. Bẹ́ẹ̀ bá ti sọ díẹ̀ níjẹ̀ ẹjọ́ pé ẹni tó bá rẹ̀ nínú àwọn àǹfààní tó ní ìtàsàlàyé níjẹ̀ ẹjọ́ ni pé ẹ̀ṣẹ̀ yóò tó dínkù, kò ní láǹfààní àti ṣẹ̀ṣẹ̀ rẹ̀ máa. But ẹni tó bá wá rẹ̀, tó bá jẹ́ sí pé ó ní àwọn àsìkò kan tí wọ́n fi ṣe ìbáàdà, láwọn ìbáàdà tọ́lọ́ bá yọ́nú sí káàrẹ̀ tó dé, bọ́yá ní tó máa yan náfìlà dùhà gbogbo ojoojúmọ́ ní yan dùhà, gbogbo ọjọ́ ìtìlẹ́yìn tó gbáwẹ̀, alhamis ìyẹn gbáwẹ̀, àbíbẹ̀kọ́ 13, 14, 15 oṣù ọ̀run a máa gbáwẹ̀, àwọn àdùkáà a máa ṣe wọ́n láwọn àsìkò kan. Irú ẹni yìí bá rẹ̀ bá ṣe tí ò bá lágbára àti sàwọn nǹkan yìí nítorí àárẹ̀ tó mú, a máa dìde sí náfílà lóru. Àárẹ̀ wá ṣe kò rí bí yan náfílà lóru, básìkò tí bá máa ń dìde bá ti tó, Ọlọ́run ní káwọn màláíkà tó máa kọ pé yan náfílà yìí fún ni. Ẹni tó yẹ pé duha, náfílà duha a máa yan dáadáa, àárẹ̀ dé kò jí orí náfílà yìí ṣe mọ́, tó bá ti di àsìkò tí máa ń dìde sí náfílà yìí, Ọlọ́run ní káwọn màláíkà máa kọ ládàá pé tó yàn gbogbo dáadáa tí yàn bá ń ṣe láyé. Ànábì sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀. Ànábì ní idha marida al-abd aw safar. Ànábì tó bá rẹ ẹrú kan náà, ẹrú Ọlọ́run ọba, àbóṣẹ́rìn àjò, kutiba lahu mithlu ma kana muqima sahiha. Wọ́n ní gbogbo nǹkan tí í máa ń ṣe nígbà tó wà nílé pé ó travel, àwọn nǹkan tí máa ń ṣe nígbà tó wà nílé Kó tó travel ni, but travel yìí òjò rán kí ní yẹn ṣe má sọ́kí máa ń travel yìí lè gbà wẹ̀. Àbólá àwọn òjòkó súnnà tí máa ń lọ bí àwọn ìdánilẹ́kọ̀ọ́ báyìí, àwọn hálíkọ̀ tí máa ń lọ wọn. Gbà tó travel kò ráǹfà ní àwọn eléyìí máa torí tó wà. Ànábì tó bá ti di àsìkò yìí, irú ládá tí máa ń gbà nígbà tí wọ́n fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí nígbà tó wà lé wọ́n kọ́ fún sọ̀híha, àbí àwọn nǹkan tó yẹ pé nígbà tó bá lálàáfíà torí kó rẹ̀ òun ní òjò orí ṣe mọ́. Sọ àwọn nǹkan wọ̀nyí tó bá rẹ̀ wọ́n máa kọ́ fún. So ilé ìtafẹ́ mú bíbà ìtàbí ṣàlàyé ẹ̀. Òun ní kí ẹlẹ́kọ̀ọ́ Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wá nígbàtà lókun ara báyìí, a ní àǹfààní àti ṣe àwọn ìbáadà. Àwọn ìbáadà tá lágbára láti ṣe òní, ẹ má jẹ́ kóró ojú ó ṣe wá, ẹjá mọ́ ọ̀rọ̀ ṣe wọ́n. Tábà tí ń ṣe wọ́n, tábà dàgbà, kọ́nà báyẹ pé àgbà ogbó ni, ogbó ni ò járí ṣe kí ní yẹn mọ́. Torí pé ogbó ni òjò kéèyàn ṣe máa ní sẹ́yìn ekú ọmọ kọ́ fún yẹn ni. Àbó rẹ̀yàn, èyàn wá pẹ́ lórí ààrẹ òní, kọ́nà ló jẹ́ pé ọ̀dọ́ ló fi rẹ̀yàn, ó sì ń fá èyàn sì wá arúgbó bẹ́ẹ̀. Àǹgbà tó máa ń ṣe àwọn nǹkan wọ̀nyí tó lálàáfíà, ọmọ ń ṣe àwọn nǹkan wọ̀nyí, àgbà tó ti rẹ̀ òní, gbogbo iye ọdún tó bá lò lérí ààrẹ òní, ó ti mọ̀ kọ́ dáadáa fún. Ìsìláàmù dá púpọ̀ bá. Ìsìláàmù òkè jẹ́yàn gbé. Òun ló fi jẹ́ pé ẹni tó bá jẹ́ káfìrí, tó bá jẹ́ kèfèrí Ọlọ́run, kèfèrí fẹ́ràn, tí máa ń ṣe dáadáa, tí máa ń ṣe dáadáa, wọ́n máa kọ́ kalẹ̀ pé dáadáa, wọ́n máa kọ́ kalẹ̀ wọn. Kèfèrí máa ń ṣe dáadáa, wọ́n máa kọ́. Tí máa ń ṣàánú àwọn èèyàn, wọ́n máa kọ́. Àmọ́ tí yóò fi ládá àwọn sẹ́kọ̀ọ́ yìí tí ó fi gbẹ̀sẹ̀ lálìkìyàmà òní kó ní Islam. Tí ò bá wá ní Islam tó fi kú, tó bá di gbé àlìkìyàmà, Ọlọ́run fà wọn dáadáa hàn. Ọ̀rí àwọn dáadáa tó mọ́ sí fáwọn èèyàn rí, àwọn tẹ́bí ń pa tọ́mọ wá sọ́dọ̀ rẹ̀, ládàá rẹ̀ rí o. Àwọn tó bá wà lọ́sítà tó máa wá ìràn lọ́sọ́dọ̀ rẹ̀, àwọn ọ̀nà tó máa ń ṣe fún wọn lélẹ́yìí o. Ọlọ́run ni faja'alnahu abaha mansura. Wọ́n wá kú àwọn kìíní ìdánù, kò ní ṣàǹfààní fún jọ náà tó kò ní Islam tó fi kú. Àmọ́ gbogbo ẹgbẹ́ pé dáadáa ń ṣe, dáadáa ń ṣe, tí yẹn bá ti wá ní Islam, tó bá fi lè gba Islam, gbogbo dáadáa ò ní wọ́n wá gbé sínú òṣùwọ̀n dáadáa rẹ̀, kọ́lá kó kúnjọ́ kejì, kọ́lá kó kúnjọ́ náà tó gbà ládàá rẹ̀. Islam ẹ̀sìn tó dá púpọ̀ ní. Na lábala tó tún kù táàrí kí a tó bí bùkátà sí nípa ọ̀rọ̀ ààrẹ tí ká tó sọ̀rọ̀ lórí ẹ̀, òní iyadatul marid, ìmọ̀ lọ bí aláàrẹ̀ wò. Bí tá a bá wùjọ délé ní àtàwọn bọ́pọ̀lọpọ̀ àìrójú àráyè bó ti bọ́pọ̀lọpọ̀ lónìí, ààrí súnà yìí ṣe mọ́. Iyadatul marid, ìmọ̀ lọ bí aláàrẹ̀ wò. Ló fi jẹ́ pé àwọn tabára àwọn brothers ní àwọn ọmọ MSS nísìnyí, àwọn ń ṣe nǹkan kan jẹ́ pé ó tún jí ó rọrùn fún wọn láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Àwọn ti láwọn timetable fún nǹkan báyìí pẹ́tọ̀ àsìkò báyìí ó á lọ hospital, àbúlẹ̀ wọ́n pè àfìdìbò, wọ́n lọ fíjìtì hospital tó wà ní sí wọ́n láwọn àsìkò ṣírú eléyìí opportunity ni, nítorí pé ó léwu gan o. Ká gbọ́ pé ó rẹ mùsùlùmí ká má lọ kí, ó léwu gan. Bàbá bẹ́ẹ̀ tara jẹ lónìí yìí, kò sẹ́ni tí ó lóhun ògbọ̀ pé ó rẹ mùsùlùmí. Bọ́ bá dé tèmi tọ́pẹ́ ọba yẹn ń bẹ́, mùsùlùmí sì ń bẹ́ ń bẹ́. So ó tó pé ìgbọ́, kò sí pé ìgbọ́ pé ó rẹ lágbájá lásìkò tá a wà yìí, ìgbọ́ ni níjọ́ ìgbà tí ò sí hospital, àwọn ọmọ bọ́ bí àwọn wàhálà yìí. Àmọ́ lónìí báwo bá gbọ́, torí ọmọ ìyá wa mùsùlùmí ni, tó bá rẹ̀ wọn, a gbọ́dọ̀ lọ kí wọn. Hospital ní mẹ́tò sí wa nísìnyí, yíò lọ ti débẹ̀gbẹ̀ yìí bí ìbá ìpọ̀ léèyàn mẹ́ kí ń lọ sí mẹ́, kò sí yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ pé ara ojúṣe mùsùlùmí ní bá ẹwà àwọn tí èsè mùsùlùmí, àwọn ti mú fúnra kan wò ó, philosophy làwọn lò pé nínú àdámọ́ ọmọ èèyàn Tó bá wọnú ìwé wọn kò sí mẹ́. Ẹni tó bá rẹ̀ lọ bẹ̀ẹ́ wò, ẹni tó bá rẹ̀ lọ bẹ̀ẹ́ wò, ó sì àǹfààní púpọ̀. Fún eléyìí, wọ́n ń sọ ọmọ mùsùlùmí di Christian. Ọmọ mùsùlùmí wọ́n sọ kí ni? Àbẹ́ẹ̀kọ́ kọ́dà bí ẹ bá jẹ́ ọ̀pọ̀lọpọ̀ síta lẹ́nìí àti private àti gọ́ọ̀mẹ́ntì, ibi àwọn kọ́mbọ̀dù tí wọ́n máa ń kàfàlà rẹ̀ kọ̀ọ̀kan ní báyẹ̀bù mẹ́mẹ́. Ẹni tó sì lọ síta yìí kìí ṣe Christian. Àgbà táwọn kó wá tó gbé lórí ẹ̀yà akọ́ ni kò ní kọ́. Àwọn kókòrò ní lọ́bẹ̀ rí. Bá bá ti ẹ̀lẹ́ kókùrá ní àwọn àwẹ́ ẹ̀sìn táàrí pé ó ṣàǹfààní fáwọn èèyàn táà kó lọ́bẹ̀. Àwọn ìwé kékeré bẹ́ẹ̀ lórí táwọn bá kó tàbá kó lọ́wọ́ tàbá tí ó bẹ́ ju bí tí ó ju bí péjì 4 lọ pẹ́pẹ́ èèyàn kan lè kà ẹ̀wọ́n kéèyàn kan ẹni tó ti rẹ̀ táà tí ń gbáwọ̀ díẹ̀ díẹ̀ tí ó rẹ̀ èèyàn bá sọ̀rọ̀ tójú ń fi tí ò rí tó kà yágbéwé yìí báíbù lòun bá gbé lòun bá ń kà. Àmọ́tẹ́ iná bá ní tí ń bẹ́ yóò ti ẹgbẹ́gẹ́ bí mùsùlùmí. Hisnu Muslim wọ́n ti ṣe gẹ́gẹ́ yìnbó lónìí, English lẹ́nìí, kí ó sì wá rú àwọn kan báyìí, kí wọ́n lọ fi sí àwọn ilé àwọn àpótí wọ̀nyí. Tí mùsùlùmí bá rẹ̀ mùsùlùmí náà tó ló ti sí à lórí lẹ́yìn pé ọkọ̀ tẹ́sì àti nǹkan sún náà ibẹ̀ ló ti máa rí wòsàn. Àìlẹ́yìí tọ̀ fún wọn jẹ́gẹ́ bí challenges fẹ́ni kọ̀ọ̀kan wa, àwọn tó bá bù fún lára àwọn nǹkan tó yẹ ká fó wá sínú ilé náà pé as-sadaqatul jariyah. Sadaqatul jariyah òun lélẹ́yìí, bókun yẹn bá kú, bí yẹn bá lókun lọ́rùn, bí yẹn bá lówó tó lè fi gbẹ́ kànga tí ò lówó bọ́ọ̀hù, irú àwọn nǹkan báyìí náà èèyàn lè ṣe fóbi yàn. Pẹ̀lú ọsítù ti mẹ́lágbájá ẹ̀káyé àwọn bọ́ọ̀sì tó wà ń bẹ̀ yìí, ẹ̀káyé rẹ̀, ẹ̀fì kí ní ìkọ̀kan síbẹ̀, àwọn yóò kà. Ẹlòmíì di ẹ́sùnà lónìí pé bí à ń hèwé kí ní ibi à ń hèwé kí ẹfún ìwé ká ló ti ká pé aláwọ̀ tọ́nà sí yóò sì wọ́n practice súnà rẹ̀. So léyìn ní akànyà lọ́bẹ̀ ni kó mọ jẹ́ tẹ́síkírọ̀ fún wa, ìtanijí àwọn tó lọ ń bùkún, ẹni tó lọ́wọ́ ti bùkún lọ́wọ́ ti bùkún náà, ẹnu àwọn tó lọ ń bùkún náà wọ́n sí tó bá ṣe sáìtì rẹ̀ tó bá ní ju wọ́ọ̀dù 2 náà lọ mẹ́ta, wọ́n náà mẹ́ta ọkọ̀ bẹ́ẹ̀. Àtà àwọn títà mi jẹ́ pé wọ́ọ̀dù ojú mẹ́ta mẹ́rin náà lọ bí ẹ̀hẹ́n ọkọ̀ mẹ́ta mẹ́rin náà bẹ́ẹ̀. Gbogbo eléyìí náà ní 1000 naira. Ọlọ́run fàjálẹ̀ máa jálẹ̀ àwọn eléyìí dáadáa ní ẹ̀rẹ́ máa ṣe. Ẹ̀yìn mẹ́ni tí ó rìnà kó tí ó mọ̀nà látara rẹ̀. Wọ́n sọ kí sọ̀kan fún àjọ kan, wọ́n ní bá àkílẹ̀ lábára ní ẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni yẹn lọ sáàfù ni gẹ́gẹ́ bí ọmọ ìlú tí wọ́n á pín lọ ìlú àwọn Mùsùlùmí náà pín lọ. Gbàtọ́ parí sáfìsì tí ń lọ, so àwọn yẹn ń bò lẹ́bùn, àwọn yẹn ń bò lẹ́bùn, àwọn yẹn ń bò lẹ́bùn. Brọ́dà ìwá wípé ẹ̀bùn wọn ló lé fún ẹ̀rìn yìí, òun náà ara ń pẹ̀. So ó ráńpẹ́, ó ráńpẹ́, ó náà fi ìwé síbẹ̀, àwọn ìwé tí ẹ máa ń ká ń pa Ìsìlámù, àwọn comparative kìíní ó fi bẹ́ẹ̀, ó náà lẹ́pa. Ẹni yìí wá ẹni tó tí wọ́n fún lẹ́bùn yìí olórí port, òun wá rò pé ìgbà tó kọ́kọ́ já ẹ̀bùn ti tàrágbájá, òun mọ̀ bí tí máa ń dúwà rẹ̀ ti pọ̀ nígbà táwọn wà nínú ibi tó wà gánà, bí tí máa ń dààmú wọn. Ìgbà tó wọ́n ti báyìí dé ó di ìwé ẹ̀sìn wọn, òun wá rẹ̀ pé ah, Mr. Agbájá dé, ó fẹ́ràn wàhálà láyé rẹ̀. Ìwé òní ó kàn án ọdún sí kan ni, ó kàn ju ìsẹ́gbẹ́ kan ni, ọdún lọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ lẹ́yìn ọdún tó pọ̀ kẹ́ẹ̀kẹ́ máa túlé ẹ̀fẹ́ túlé pé ah, ìwé mẹ́ta kí yẹn ti ẹ̀ káwó yìí tí wàhálà ti dé nù, tó wọn ti tààlọ́ ẹ̀ tó ti rí ìdáyà nìyẹn. Ta ló fún ní ìdáyà jọmọ́? Kó máa àǹfààní òní kó lọ́pọ̀ títí ẹni kó máa fún yàn. So irú àwọn kan báyìí sára máa ń fi sí irú àwọn ọ̀fíìsà wáyé, wọn ò ní kọ̀ fún aká máa ṣe àtàmẹ́tọ́ wa ni nítorí lè máa Christian tán gbé tí wọ́n síbẹ̀ tán gbé nìyí tí wọ́n ń gbà àwọn ẹ̀kan gbà tiwa náà. So àwọn pamphlet kéèké tí àwọn péjì wọn pọ̀ láwọn ìwé ẹ̀sìn kí ẹ fi síbẹ̀, Hisnu Muslim kí ẹ fi síbẹ̀, ìyẹn tí ń fún àwọn èèyàn ní díẹ̀díẹ̀ nínú ìmọ́lẹ̀ Islam. Nípa iyadatul marid, káàmọ̀ bí aláàrẹ̀ wò, Ó wà lára ìwọ mùsùlùmí sí mùsùlùmí. Ìwọ tí mùsùlùmí gbọ́rọ̀ fún mùsùlùmí ọmọ ìyá rẹ̀ ni. Kọ́dà ó lè débi pé ìyẹn lè wọ náà torí ẹ̀. Pé bá gbọ́ kó rẹ̀yàn tí èèyàn lọ kí, ìyẹn lè jìyà náà wá torí ẹ̀. Ó wà ní àdìsí Ànábì Muhammad. Àdìsí yìí, Abu Hurairah ló gba àdìsí náà wá. Àdìsí wà nù Sahih Muslim. Ànábì ní inna Allaha azza wa jalla yaqulu yawm al-qiyamah. Tó bá di gáàlì kìyàmà, Ọlọ́run challenge àwọn kan, yóò máa sọ báyìí fún ọlá kìyàmà: ya ibn Adam, yóò wá pè wá, ìwọ́n mọ̀ níbi Adama, yóò pè pẹ̀lú ọkọ rẹ̀. Ọlọ́run ni mọ̀rítù falam ta'udni, ọ sì gbọ́pọ̀ rẹ̀ mi, ọ sì wá kí mi lórí ààrẹ mi. Ọlọ́run mọ̀ sọ fún ẹrú yẹn bẹ́ẹ̀. Ẹ̀yẹn pé ẹni tí máa ń gbọ́ pé ó rẹ àwọn èèyàn lọ síta àbọ́n wà lé ní tí è lọ kí wọn. Ọlọ́run a máa challenge pé ọgbọ́pọ̀ rẹ̀ mí, ọ sì wá bẹ̀ mí wó ń bí ààrẹ mi. Kọ́l arákùnrin ló wá fèsì jọ náà, ya Rabb, ìwọ Ọlọ́run ọba mi, kayfa a'uduk, eléyìí ó jọ mí lójú díẹ̀ o, yìí ṣe wá bí ọwọ́ yóò sì wá rí ọ, wa anta rabbul alamin, ìwọ fẹ́ pé gan ìwọ gan lọ ń tọ́jú ayé, àkógbọ́ ọ̀rí ọ́. Ọlọ́run ni àà níta sọ fún ọ̀hún, amma alim sí wò mọ́ ni anna abdi fulana, tí ẹrú mi lágbájá, Ọlọ́run adarúkọ pẹ́ nìyẹn tí wọ́n máa kó rẹ̀ mọ́rìbọ̀ ọgbọ́pọ̀ rẹ̀ ẹrú mi lágbájá tó kọ̀ rẹ̀ ń jẹ́ báyìí, falam ta'udhu, ọ̀ sí lọ kí lórí àṣẹ rẹ̀ yìí. Àmọ́ alimt sí wọ́n mọ́ ní annaka law àtẹ̀hù, tọ́ bá lọ bá tọ́ lọ kí níjọ́ náà, lawajadtani indahu, ọba mi lọ́dọ̀ rẹ̀. Ya ibn Adam sọlọ́wọ́ àwọn ẹ̀sùn bá ní ó pọ̀ tọ́lọ́wọ́ fi kàn àmọ́ ti tẹni tó rẹ̀ lélẹ́yìn torí àsìkò. Sọlọ́wọ́ challenge yẹn alẹ́ kìámà pé yẹn gbọ́ kó rẹ̀yàn fún ìwà fíyàn. So tá bá gbọ́ kó rẹ̀yàn, ẹ̀já lọ máa kí. Ó ní àǹfààní tó wà ń bẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní man aada marido, ẹni bá lọ kí ẹni tó rẹ̀, nada munadi minas sama, olùpèpè yóò mọ̀ wá pè láti sánmà pé típta wà tọ́ba mamashak, yóò ní oríire fún ọ àti dúdú fún lílọ bíbọ̀ rẹ̀ bọ́ sí lọ yìí, minal jannati manzila, bákan náà ó sì ní ipò ní aljanna látàkàtọ̀ sí yìí. Bákan náà sallallahu alaihi wasallam inna al-muslim, ẹ̀rí mùsùlùmí, idha ada akhahu al-muslim, tó bá lọ bí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí tó rẹ̀wò, lam yazal fi khurfatil janna hatta yarji'a. Ànábì ní ẹni yẹ kó yẹ kó gbò lẹ́ni tí ń rìn létí tí àlìjẹ́nà títí tí ó fi ṣẹ́rí padà wá. Àwọn àbí púpọ̀ bẹ́ẹ̀. Omi tún ní bẹ́ẹ̀ bá lọ kí mùsùlùmí tó rẹ̀ láàárọ̀ tí ó fi dìrọ̀lẹ́, àwọn màláíkà máa ṣàdúrà fún ọ ni o. Tọ́ lọ kí rọ̀lẹ́ tí ó fi dàárọ̀ ọjọ́ kejì, àwọn màláíkà máa ṣàdúrà fún ọ ni. Àdúrà màláíkà, àdúrà Ọlọ́run ni, àwọn àdúrà tí torí la ya'suna Allaha ma, àwọn onídà nǹkan ṣe, àwọn Ọlọ́run ya máa ṣàdúrà fún lágbájá, ó sì máa ṣe, ya máa ṣàdúrà fún, máa ṣàdúrà fún. So eré sí mẹ́mẹ́ nìyẹn. Ó tún wá ṣàǹfààní fáwọn ọmọ ìyá wa mùsùlùmí, ìyẹn pé fẹ́ni tó rẹ̀ gangan, ẹni tó rẹ̀, ẹni tó ń bá rí tó wá bẹ̀ ń wò, òun wà ní ìṣòro nu, òun lòun ó rí gẹ́gẹ́ bí pétọ̀ ẹni tó fẹ́ràn mi lọ́wọ́ lélẹ́yìí. Ìwọ tẹ́sìn yé tó gbọ́ súnà yìí, ó yẹ kọ́ hàn pé àti ara tẹ dáwà rẹ ní kọ́ ọmọ lọ fún títà kọ́dà bọ̀ bá lè yàn mẹ́. Àwọn náà ní ọkọ̀ mọ̀ bọ́ mọ́ wọn. Wọ́n ní ló fi jẹ́ pé máa fi tẹ́ Kírísítẹ́nì kó tàbí àfáwọn ẹ̀rí mùsùlùmí tó fẹ́ títẹ̀ bá ti wọlé báyìí, ìtọ́nà kíní kan ṣe Àdúrà gbà kò gbà, kí ló wí? Ó ló tún lájú pé àdúrà níta ń ṣe ọya àbá ẹdíjú yín ó lẹ síbílà. Alájí ló wá síbílà lọ síbílà, Alájí ló wá díjú. Ìgbà tí ó rí ìmọ̀mù tó sílẹ̀ dání kọ́, àsìkò tó sì wà ní ó tó kí nìyí, ó nídìí àdúrà lásìkò gbà tí ẹ̀mí yẹn máa ń lọ sọ́dọ̀ Ọlọ́run dáadáa tó náà máa ń dẹni Ọlọ́run. Àsìkò tó bá rẹ̀ ni oníwà ní kó síbílà, ó náà síbílà, ọyẹ díjú yín, ó náà díjú yín. Àwọn bá wò sàn, àwọn bá wò sàn, ó náà jẹ́ àwọn bá wò sàn. Àwa ti fi ojú sí wálẹ̀ lónìí jẹ̀má. Àìmọye ọ̀gọ̀rọ̀ mùsùlùmí wallahi alazim ni wọ́n di Christian látara ilé. Ó rẹ bọ́dà wa kan ní Èkó lọ́sítà, hospital yẹn hospital àwọn Christian. Àwọn tí wọ́n ẹni tí ò bá tún lówó, tí ò rówó, wọ́n ti kí nìyí, wọ́n ti ní kó wọ́n wọ́rí Jésù bọ̀ ọ̀sán, Jésù wà bá sán. Bọ́dà yìí ó rẹ̀ àwọn mọ́sálásí sàgbójọ bá ṣe mọ́ gbójọ láti náà ni wọ́n máa gbàjọ owó tẹ́lẹ̀ níbi pọ́njọ náà mọ́sálásí gbàdí ẹ̀ láwọn ìtàbá láwọn níbi owó mọ́sálásí ẹ̀ láwọn níbi 6,000 bí kárí 1,500 ní bó ti wà ní mọ́sálásí nù. Ọlọ́run ṣàánú wa dé. Àìmọye àgbákò tó ti ṣẹlẹ̀ sáwọn ọmọ ya mùsùlùmí látara kátà àwọn ṣe ìdí òdá yìí. Wọ́n sà kó lọ ẹ̀dá owó kí eléyìí náà fún yìí, owó tó tán fún wọ́n sà fún láti gbà òní àti ìmámù àti làdáni fún òyọ́ sẹ́ni iná lọ síta mọ́ wàláì. Ibi wọn lò bí oṣù 2 lọ síta, ń lò bí oṣù 2 lọ síta. Bọ̀sẹ̀ wáyé pé tọ̀ ó lẹ́sìn díẹ̀ níwọ̀n bá tiẹ̀ nígbà náà. So wọ́n ní pé kó Jésù fún bá sanwó rẹ̀ ní òun jẹ gbèsè díẹ̀ máa tán. Kọ́dà nígbà tó sì wà láyé ẹni ẹ ti kú ní sí o, ó padà kọ́ kalẹ̀ pé tọ̀ òun jẹ àwọn báyìí lówó tó bá ti kú gbára wọ́n sì bá wọn sanwó wọn. Ó sì kúrò tó wọ́n sì ní ọlọ́ba sanwó rẹ̀ lẹ́kọ̀ọ́ rẹ̀ wà. Wọ́n wá ń sọ pé àìmọye ọmọ mùsùlùmí sọ di Christian ní hospital yìí. Bàtà àfojúsí lẹ̀ tábà ti lè dáwó fẹ́nìkan tó rẹ̀ à ní wẹ́yìn rẹ̀ wò mọ́. Ẹ̀dàpẹ̀ tó rẹ̀ ń jò níyì tá a dáwó fún àwọn èèyàn béèrè mọ́ ìmọ̀mù fóò ní sáàrẹ̀ balẹ̀. Ó tún kù díẹ̀ wọ́n tún níbi omi o. A tún ní ìmọ̀mù lára ń gbàmí àtúntò béèrè pé owó ta tún dákò tó tó. Ìbá dájọ́ ní kò ní mọ̀lẹ́bí ni. A ti fi ojú sí wálẹ̀. Ànábì Muhammad nígbà tí ò tí sí ọlá, tí ò tí sówó lọ́wọ́ àwọn mùsùlùmí, bẹ́yẹn bá kú, Ànábì ó ní tó bá jẹ gbèsè òun ní kírun sí la. Mo fẹ́ mọ́ ọ̀kan jáde mẹ́rin o. Òun ní kírun sí la àbí kan ṣe gbèsè rẹ̀. Ìgbà tó padà wá yá sígbà láyé dífà ní Muhammad, Ànábì ó ní fúnra mi gẹ́gẹ́, èmi mo lẹ́tọ̀ọ́, ẹwà Ànábì, èmi mo lẹ́tọ̀ọ́ láti san gbèsè àwọn àlèhùnmọ̀ mi. Ànábì sọ bẹ́ẹ̀, yóò lè mo lẹ́tọ̀ọ́. Ànábì wa gbowó jọ lọ́wọ́ àwọn mùsùlùmí àwọn mọ́sálásí gbà náà pé lágbájá jẹ 1 million naira, ó yẹ dáwọ́ ẹ̀yà san. Tó rọ́mọ̀ ya mùsùlùmí ni améwú tí mẹ́mbẹ̀ tí ó bá sanwó ní. Ànábì wa gbà san. So tó bá rẹ̀ mùsùlùmí ọmọ ìyá wa, ojúṣe ni àwa tá jẹ́ mùsùlùmí, oníkiri ojúṣe wa ni tó bá pẹ́ mọ̀lẹ́bí rẹ̀, mọ̀lẹ́bí tí ò ní ni, ojúṣe gbogbo mùsùlùmí kan tọ́jú rẹ̀. Tó ráyé ta wà nísìnyí, kéèyàn kan ṣàdédé ní ìṣòro kékeré kan làwọn Kírísítẹ́nì wá, bó ṣe yà wá nù, wọ́n rọ wá nípa, wọ́n kàn mọ́ rọ́ wá ní tí ìṣòro bá ti yẹjú ìṣòro ni wà láwọn padà pọ́ tì. Ṣẹ̀rí àpàdé ìyá kan lọ síta, ó ti tó bí 4 years nísìnyí. Ìyá yẹn Kírísítẹ́nì, but ìkànnà àwọn ẹ̀sìn wọn dáadáa Muslim ni. So wọ́n á fà close pẹ̀lú ẹ̀ tó òun náà kọ́ lọ síta ńgbà náà. Ó padà gbọ́ pé mùsùlùmí ni ìyá yìí. Kódà àtọmọ tí ń bẹ lérí ààrẹ tán fi tì í náà, ìyá bá bẹ̀rẹ̀ sórí. Ó ní mùsùlùmí làwọn. Ọkọ wọn sì ṣiṣẹ́ báyìí tẹ́tẹ́lẹ̀ ní Ìbàdàn ló pín jọ náà. Àwọn gbà tí ò ṣiṣẹ́ mọ́, àwọn owó táwọn fi jẹun. Àwọn lọ́dọ̀ àwọn ìmáàmù. Àfáà táwọn lọ́dọ̀ rẹ̀ pé àwọn òṣìṣẹ́ mọ́, àfáà ní káwọn lọ mú odidi ewúrẹ́ kan wá náà. Odidi ewúrẹ́. Ẹ dákun, bí ẹ bá lódidi ewúrẹ́ ní ìsinmi, odidi ewúrẹ́ kán sì pa, kí wọ́n sun, kí wọ́n wì, kí ìyá àtàwọn ọmọ kán pé káàkiri, kán rù, kán máa ta bó tèrè 500 wọ́n jẹ́ àwọn oríjẹ lójúmọ́. Eléwò tó lọ́wọ́ bàbá àfáà ní kan mú ẹ̀rọ lábá tẹ́yìn gbàgbà. Kí ló tẹ̀ mọ́ sí báyìí àfáà? Wàláhì ẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti sọ di Christian látàlẹ́, wàláhì àbí.
Mo fọ́lọ̀ múra kéèsì bẹ́ẹ̀ pọ̀. Ó ní bá ti báwọn sáà ti para àwọn padà pápá náà lówó dé àwọn rẹ̀ náà náà síbẹ̀ síbẹ̀ náà kò yàtọ̀ sí ẹni wọn bẹ̀lẹ́gbẹ̀ àwọn bó ti ní à ká lọ sí ọ̀dọ̀ pásítọ̀ wa kìnìkan kìnìkan bó ti mú ọlọ́run wọ́n bá rọ owó fún wọn bá mú ń gbà lẹ́yìn ọdún 2 báyìí wọ́n yàtọ̀ àwọn ọmọ àwọn tó padà sẹ́yìn kìnìkan. So àwọn nǹkan wọ̀nyí kò yẹ ká máa fojú fò. So tí hospital tá bá mọ̀ kó rẹ̀ yẹn bẹ́ẹ̀, ẹ̀yà máa sálámà sí. Tá a bá mọ̀ kó rẹ̀ yẹn náà, àwọn yẹn sì ń bọ́ lọ hospital tó ní ká máa sálámà sí wọn. Kódà bí òjú gbólóhùn ẹnu lásán lọ, ẹlòmíì tó kàn nídìí gbólóhùn ẹnu ní kì í sowó rẹ̀. Nínú àwọn gbólóhùn tán nídìí, ìgbà míì wà ní gbólóhùn tá a máa ń sọ fún aláàárẹ̀ yìí, àwọn gbólóhùn ní lè fa àlàáfíà fún fúrẹ́lòmíì náà tún mọ àwọn ẹ̀kọ́ tí ń bẹ́ ń bí pé ká lọ kí aláàárẹ̀. Tí ìbá lọ kí aláàárẹ̀, èyí pẹ́ lọ́dọ̀ rẹ̀ púpọ̀, ó sì mọ lásìkò tó yẹ kí èèyàn lọ. Àwọn àsìkò kan bẹ aláàárẹ̀ ní ìdìkó sùn ni wọ́n sábà fún òru sùn. Àwọn aláàárẹ̀ ọwọ́ àárẹ̀ òní èyí wá láàárẹ̀ lọ, wọ́n sùn ni. Ẹ bá tẹ̀ wá lọ bí ọwọ́ aago 2 lọ́wọ́ rẹ̀ lẹ́lágo 4 ni. Ẹ pé àwọn ilé tó sọ̀rọ̀ sí tàbí náà fi tí náà ẹ̀hẹ́n wọ́n yẹ àwọn aláàárẹ̀ sábà sùn lásìkò náà. Àmì wá jòkó ẹ wá sá ẹ wá ń sọ sórí láwọn wákàtí 3 wọn nìkan tó ẹlòmí ò tún wá olóòtú wákàtí 3, ẹlòmí ò tún wá olóòtú wákàtí 3, ẹ fẹ́ pàánù. So ẹ má pẹ́ mbẹ́ kẹsì máa ń gbóhùn tẹ́ máa sọ fún àwọn ọ̀rọ̀ ń bẹ tí ẹ lè máa sọ. Ànábì sallallahu alaihi wasallam, ẹ máa sọ pé tọ́ àárẹ̀ tó ti ọ́ yìí o, wọ́n fi sàdánwò fún ọ ní o wà sí bẹ́ẹ̀ náà. Ànábì ní bó bá rẹ̀yàn àwọn àárẹ̀ tó rẹ̀ yìí, ọlọ́mọ fi ń dí ẹsẹ̀ yẹn kù ní ọmọ gbọ́dọ̀ ọlọ́mọ bá ọmọ tọ́nà fi ṣe fún ọ bí yóò ṣe èmi yóò ṣe bẹ́ẹ̀ ni ẹ bá gba tẹ̀tẹ̀lẹ̀ ẹ̀kejì sórí àárẹ̀ yìí mọ́rù pé kò ní san yóò lọ. Ó rí ànábì àyíbájú bá ń lọ, òun náà ti mọ̀ tẹ́lẹ̀, àmọ́ kò rántí nígbà tó sọ ẹ̀rẹ́ òní kò tọ́nà sí ó sì padà lọ́nà ní Allahu akbar. Ọlọ́run ṣe tiẹ̀ náà fún ọ. Ọ̀tún gbọ́tà náà bí sọ ni ànábì ní kò sí àìsàn kan tí ó sọ̀kalẹ̀ sáyé àfi kọ́ lọ sọ. Tí aláàárẹ̀ bá mọ̀ pé ìwòsàn ń bẹ fún àárẹ̀ wọn, ẹ̀mí ló fúyẹ́ díẹ̀. Mo ti rẹ́ nìkan, mo fọ́lọ́ búra, tó wá kí ẹnìkan, ó ní kí ló mú wá sọ, ó ní ha ha, èèyàn mẹ́jọ, èèyàn mẹ́jọ, èèyàn mẹ́jọ ló mú, àwọn mẹ́jọ òye sọ̀rí ọtí pẹ́, àwọn mẹ́jọ lọ ní òye, òun náà lẹ́ẹ̀kẹ́ ẹ̀sán náà. So kọ́lá fún adéyẹ̀ kan yẹ rí náà, àwọn mẹ́jọ sọ rí ó lè kútọ̀ bọ́ọ̀lù tó sàmì ẹnìkan náà ó lè sàmì èmi náà. Àwọn àbá ní èèyàn mẹ́jọ ló nírú àìsàn yìí mú òye nítorí pamọ́ náà nù. Ìyẹn sọ fún ara rẹ̀ ọtí pa oògùn tó wá lò ní ṣiṣẹ́ mọ́ láyé láyé. Òun kò ní fẹ́ lóògùn mọ́, tó wá ní kó wọn lògùn lẹ́ẹ̀mẹ́tì kí ni lóògùn sí ẹmọ́ dámọ́ ẹwọ́n yàrá ó ti ní wọ́n náwó mọ́ yàrá ìyẹn pàràpàmí náà ni. Ìyẹn sọ báwọn àsáàrẹ̀ yìí kọ́dà àwọn ọmọ ní kò lóògùn lọ ní kò sí kọ́dà yẹ jù lóògùn ó wà ká àdìjà náà lè fún so ká sọ àwọn gbólóhùn tí a mọ̀ sọ fún àwọn aláàárẹ̀. Bákan náà, àárẹ̀ wa, a nídi ògùn o. Kìí sí pé a ní lógùn tó bá rẹ̀ wá. Èyí tó rinlẹ̀ jù ní pé alẹ́tọ̀ká lógùn. Ká bá fẹ́ lógùn, ògùn tó bá jẹ́ halal, òun ni ṣẹ̀ríà ṣe fún alẹ́tọ̀ káwọ́ lò. Ògùn tó bá jẹ́ haram, a gbọ́dọ̀ lò àwọn tá jẹ́ mùsùlùmí. Ànábì Muhammad ó sọ hadith rẹ̀ pé tadawaw fa inna Allaha ta'ala lam yad'u da'a illa qada'a lahu dawa'a ghayra da'in wahid al-harb. Ànábì ní Ọlọ́run bá ò ní sọ àìsàn kan kalẹ̀ sórí ayé àfi kó sọ ìwòsàn rẹ̀, kó sọ kalẹ̀ tẹ̀lé. Wọ́n jọ mọ́ wáyé pọ̀ ní àti àìsàn kan òun náà ní olóògùn ẹ̀kọ́ àìsàn ikú náà ni. Àjẹ́ pé mùsùlùmí máa ń sógun gbékúdé, wọ́n náà ọ̀tẹ̀ ní gbékúdé náà ni, ọgbẹ́dẹ náà ni, yóò padà já náà ni. So kí ló wọ́n ń dààmú ara ẹ̀ nígbà tí wà lájá ọdì ilé ìyá rẹ̀ síwájú ni. So Ànábì dáhùn pé gbogbo àárẹ̀ òun ló ní ìwòsàn, a máa gbọ́rọ̀ sí ìwòsàn pẹ̀lú kan tó jẹ́ haram. Wọ́n bèèrè Ànábì sallallahu alaihi wasallam àni khamri, nípa ọtí láti fi ṣe ìwòsàn. Faqal, Ànábì ní innaha laysat bidawa. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní ọtí ò lè jẹ́ ìwòsàn láyéláyé. Ṣùgbọ́n tí wọ́n fún ní wọ́n jọ lóògùn, wọ́n ní ògógóró, wọ́n ní kọ́ fi kìí wọ́n lò gógóró wà láìyá kí náà lò ó lọ. Ànábì ní laysat bidawa. Ànábì ní kìí ṣe ìwòsàn. So ìtàní bá ní kìí ṣe ìwòsàn, kìí ṣe ìwòsàn ni. So tí wọ́n bá lọ lò ó tó wòsàn, ó tún kó àgbákò bọ̀ ni. So a ò kí ń fi ọtí àbíkọ́ tó bá jẹ́ ẹ̀gbin, a ò kí fi ṣe ìwòsàn. Bákan náà, àwọn ìwòsàn kan wá ń bẹ, mo sọ díẹ̀ níjẹ̀ ẹjọ́, tó já sí pé táwọn bá dókítà wọ́n tẹ́sí wa, wọ́n ní nǹkan kan sí wa, jẹ́ pé àwọn ìwòsàn jẹ́ pé ipa ògùn ká mọ́ ìmọ̀ ń bẹ́ẹ̀ lóòótọ́. Àwọn ìwòsàn wà sípa ògùn tí ò ní ká mọ́, ògùn ìbò àtògùn tiwa náà. Ṣògùn tiwa náà ò ti ṣe haram. Sábàáyé tó mọ̀ àgbo, tó mọ̀ tọ́lọ̀ ń bò lẹ́bùn egbò àti àwọn ewé tí ẹ fi ń kí àgbo, gbogbo àwọn ìwòsàn alọ́sọ́dẹ̀ tọ̀ kágbà lọ́dọ̀ rẹ̀. Ẹnu mọ́ ní gbé agbọ̀rọ̀ wọ̀ fúra bí àwọn eléyìí. Ìfura ni pé àwọn ìwòsàn tí a bá lè gbé lọ sí ọsítà, a gbọ́rọ̀ gbé rẹ̀ lọ sọ́dọ̀ ìyá tí ń jáwé ṣàánú o àti bàbá tí ń jáwé ṣàánú, àlégbé lọ́dọ̀ wọn o. Erí ifọ́ ní sí sábàáyé tó lóun mú gbèrè ifọ́, ẹwà igi báyìí, ẹwà èkó báyìí, ẹ̀sí báyìí, àgbàbà nígbà àárí o alẹ́gbà, inú oorun alẹ́gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ìwòsàn ìta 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 bí ọjà tí ń jà, àwọn àfáà kan láyé wọ́n láìsàn lẹ́yìn náà, wọ́n láìsàn lẹ́yìn náà torí nínú odò. Ẹ̀dàkùnrin Ọlọ́run, eléyìí ò ti gbé lọ sọ́sítà o. Bí ẹ bá dọ́tọ̀ tí wọ́n tó téèyàn tó téèyàn tó tó padà wá kányàn, kí ló ṣe yín? Ẹ ti yàyé ìta ní. Dókítà ní kílẹ̀ sọ? Ẹ̀ẹ̀ta tí ò sí pọ́rẹ̀mù dé ẹyọ̀kan tó wà lọ́nà yóò tẹ̀rin gìnì gan-an nọ́ọ̀sì bá ń pè security wa kọ́ tó mọ̀ fún wọn náà fẹ́ lé ọ̀nà dìdì, wọ́n lé ọtí tàrí eléyìí ó ní di yàrá ìfẹ́ ẹ̀kẹ́ wá wọ sẹ́mùn ẹ̀kẹ́ lọ. Sójú àwọn báyìí àwọn afáà ń ṣe ìwòsàn rẹ̀ kò dẹ̀ dáa. So àwọn irú nǹkan báyìí ó kíyà ló kù. Àwọn nǹkan jẹ́ pé ipá àgbò ká mọ́, ipá ògbìn ìbò ká mọ́, so ló kíyà ló kù tó yóò ṣe. Àwọn afáà súnà wọ́n ti lè ṣe. Àwọn afáà súnà ọ̀dọ̀ wọn, àwọn náà wọ́n lè ṣe lókèyà o, wọ́n yàtọ̀ ara jẹ́ o. Ọmọ kan bẹ́ẹ̀ o ní ṣe jálàbí, wọn náà ti wá sí kó ṣe jálàbí mọ́, ó wá change ẹ̀ sí rúkìá. Ìwọ́n ń ṣe rúkìá, ìwọ gẹ́rẹ́ bí rúkìá, ìwọ́n ń ṣe rúkìá, ọmọ náà fẹ́ rúkìá bá. So ọ̀nà tí àwọn àfin jálàbí tó máa gbà ní sínú. So èyí náà ń parọ́ pé rúkìá dáa, rúkìá dáa, rúkìá dáa, jálàbí ò dáa. Ẹ̀hẹ́, jálàbí ò dáa ọ̀dá ó dáa, àwọn òsì jálàbí mọ́ o, rúkìá là ń ṣe nísìn. So ọ̀dẹ́ súnà òun lè yóò lọ ilé ó fi rí ìwòsàn tó dáa. Èyàn sì lè ṣe fúnra yàn náà, kò sí kan tó burú, èyàn lè ṣe fúnra yàn. Kò sẹ́ni tí ò lè ṣe rúkìá fún yàn tó bá ti jẹ́ mùsùlùmí tó dúró dédé. Rúkìá níbi pé ìwọ tó fẹ́ ká fún yàn ọgbọ̀n òdó dédé, wọ́n yé kọ́, wọ́n yé ṣe kí nìyí, wọ́n yé kọ́. Kò sì dá kí yẹn dúró pé tọ̀ níta fi ń jẹun nù ó kò bá mú o. Tí àwọn lọ́nà mi ọ̀rọ̀ tí àlà fi ń jẹun, èyàn gbọ́dọ̀ mú lọ́nà tí fi ń jẹun o. Àmọ́ èyàn máa kà fáwọn èèyàn, máa gbé àti kà fún wọn, ọkàn nípa ká máa ra àwọn nǹkan tí wọ́n lò dé bá láìsí tí wọ́n á bún wọn ní nǹkan wọn lè gbà á. Ọ̀tọ̀ àmọ́ èèwà lówó wá o, owó yín ọwá gbé calculator wọn calculate rẹ̀ ibi rókíà kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ o. Àwọn bá bún wọn ní nǹkan ọlọ́sọ́dẹ́ nìyí wọ́n lè gbà ègbọ́ mú sẹ́kẹ́yàn bẹ̀rẹ̀ Ọlọ́run ọba. Sòkòsẹ́ tí ò lè kà bọ̀ ẹfẹ́ kà òun náà gbọ́dọ̀ gbóhùn dúró dáadáa o. Torí pé ọba dúró dáadáa, àdìjẹ́ náà kàn sọ fún ọ ni pé ìwọ́n ka rúkíà tí má jẹ́ lára ẹni yìí mo ní kí n kó sí, yóò bèèrè bá lọ́wọ́ rẹ̀. Wọ́n lẹ́yìn Imam Muhammad rahimahullah, wọ́n ka rúkíà ń jọ kan, wọ́n wá ń bèèrè lọ́wọ́ ẹni tí àlìjẹ́ ní wọ́n ń sọ̀rọ̀. Àlìjẹ́ wọ́n bèèrè wọn pé tí bá kó lára ẹni yìí mo ní kí n kó sí. Ṣùgbọ́n wọn ni wọ́n kó sára mi, èmi mi wájú rẹ̀, Ọlọ́run lè kó sára ti yín o. Tó ìmáàmù dúró dédé. Ìwọ́n tó bá dúró dédé tó wá bẹ̀ẹ̀ mi tó kó sí, ìwọ́n náà kọ́ lọ fẹ́ sí ìmọ̀ àwọn olùjẹ́ kó sára mi yóò kàn wọ́n tó dá lára rẹ ni. Yóò lọ kọ̀ sàbáfọ̀ wọ́n máa karúkíà fún ọ náà. Sẹ́fẹ́ karúkíà fún yàn gbọ́rọ̀ strong níbi iman, kó jẹ́ kó dúnmọ́ àdìkáwù dáadáa. Wọ́n tó kàdìkáwù àárọ̀ sẹ́fẹ́ ti fi hàn kàdìkáwù láàárọ̀ wọ́n fẹ́ karúkíà fún yàn, à ó léwu fún yàn, ò sí ń gbọ́ dúró dédé níbi ẹ̀sìn. Sókè yàn máa kà fún yàn, wọ́n náà sì máa kà fún ààrẹ. Àwọn yẹn lọ bá ànábì Muhammad fáwọn níbi rúkìá, ànábì sì kọ́ wọn kí ká fúnra wọn. Sọ wálé máa kà á. Ẹnìkan lọ bá ànábì sọ̀sọ́ náà jọ pé èyí ń fọ́ wọn. Ànábì ní kó fọ́ kan eré rẹ̀ báyìí. Eré fọ́ mi wá ń gbà mí jẹ́ pé ipa ogun dókítà ò ní ká mọ́. Ẹ̀ tí ìlú rẹ̀ rí. Ẹ̀ lógun tiwa náà kò ní ká mọ́. So ìgbà yẹn ẹbọ́ sí rúkìá. Títí wọ́n ń fún yín gẹ́gẹ́ wọn, ẹ fọwọ́ ilé báyìí. Tọ́wá fi lé báyìí tí ká sọ́lẹ̀. Àwọn afẹ́jára bí ọmọ àríwọ́ bọ́dà tẹ́jọ́ kan, ó rẹ̀ inú wa ń fọ́. Ló wá pé àfáà ní àfáà dìtì pé ìdíkọ́ àfáà dìtì yóò ó pè àfáà dìtì, ó pè mí náà ní àfáà wà àfáà lí àfáà lí wà lẹ́ẹ̀rí fọ́mọ́lá tí ó ní ìgbádùn pa mo tó àfáà dìtì sábọ́ láyé mẹ́rin ni. Ó wá ní pé ayé olówó ayé nú ni. Èrí ìfọ́ tó lọ́wọ́ ayé nú. So ẹ̀yìn tí àwọn ọmọ kan ka Kùránì fún ọ, kásọ̀ Kùránì kalẹ̀, mú 20,000 wá. But ẹni wọn kò ní 20,000 lọ́wọ́ lójú wá dọ̀dí wa. Àwọn náà gba ènìyàn, wọ́n ga kùbáun tó lówó dáadáa, ó lówó gan, ó kọ́lé onímọ́tò gbẹ̀rún ti tàtàn náà fà ìgbà lọ́wọ́ ìjà rẹ̀ títí. Wàláì láàbẹ̀. Àwọn afẹ́jára bí wọ́n ti sọ àyànjẹ́ lérí ibú gan, àwọn máa gun mọ́tò. Wọ́n á lọ gbà fún wọn. Èyí ò ní fẹ́ gun mọ́tò ní Nàìjíríà yẹ kó yìí sì ni. Wàláì kò yìí sì bá. Tí a fẹ́ ra mọ́tò nǹkan kan wọ́n pé owó epo tí ojúmọ́. Ẹ kó yìí sì ni. Èyí olóhùn gun fẹ́ǹsù. Kí ni wọ́n sàwọn ẹ̀bá ìtọ́ Ọlọ́run? Wọ́n ní Ọlọ́run gbà fún. Ẹ̀yin ò mọ̀ pé ó ti ní ní sáré dé. Ó ní kó mú 20,000 wá, 20,000 naira pé ní fọ́yàn. Ní tí ò dọ́rún tó yóò lọ. Tí ó bá lọ́kẹ́ mọ́ gbọ́ ní ti yìí lọ́tún mọ́ dẹ́gbà kọ́ sàtì. Eré sáwá pè mí ní à kò lè tó bá hùn. Mo sì wá mì kan ní owó tí bá débi tẹ́ǹtì ó padà. Mo pè é kọ́ àkẹ́dì mo tún mọ́ jọ náà. Mo wá níbi tí ń fọ́ ni yá fọwọ́ sí, fọwọ́ sí, wàhálà ó sì fọwọ́ sí. Mo wá ka àdúrà ni, mo wá kà fún, mo kà fún, mo kà fún. So àbápa ó wá bí ìrọ̀lẹ́ ọjọ́ náà, ó tún wá tọ́dọ̀ mi mọ́sákíyà yẹn. Ó bá nǹkan mi wá ní o. Ó wá sọ tán wá lọ, ó wá dé ọ̀. Mo wá pè é. Bó lè rí àárọ̀ ẹkùn ti gbàgbé nù, ó ti lọ ní yẹ́mẹ́. Bí ò bá lọ ní ọkọ̀ sọ àwọn láìláì wọ́n tẹ̀síwá lọ mọ́ ọ nígbàgbé káwá sọ pé sọ fáfá dìísì ní ibi jẹ́ ìtàsọ̀ ẹ̀mí rẹ̀ wà. Kí ló ń sí àwọn afárá ẹ̀tọ́ ọlọ́ ìyẹn lórí ń fọ́ wọn ní kó mú 10,000 ẹ̀ sa Kùránì fún Kùránì bò. Mo lọ sí àjọra wọn, èrí ń fọ́ yẹn sa Kùránì, mo lọ sí àjọra wọn. Kí ni wọ́n ń ṣe àwọn kí ni wọ́n ń ṣe yín gẹ báyìí? Níbo lọ sí rí? Èyí tá a fẹ́ sọ ní ti àwọn àríkà ni. Níbo ni wọ́n ti wá rí pé erí ń fẹ́ nìkan jọ kan o, wọ́n lọ bá ànábì o, ànábì lẹ sọ Kùránì erí fífọ́, kí ló dé? Ẹjẹ́ aṣọ Kùránì ti dàkúdà bá náà, erí fífọ́ lẹ́yọ Kùránì fẹ́ ẹfẹ́ bẹ lérí nù. Kùránì ti pọ̀ ju pé erí fífọ́ lọ. Ànábì ní fọwọ́ sí, ó fọwọ́ sí bísímílá mẹ́ta, bísímílá, bísímílá, bísímílá. Bá náà ni o, kìí ṣe bísímílá àmọ́nà wáyé o, bísímílá mélòó? Mẹ́ta bẹ́ẹ̀. Wọ́n ni Allahumma inni a'udhu bi qudratika wa izzatika min sharri ma ajid aw hadith. Ọwọ́ àwùbá ni ọwọ́ yìí méje. Ó ti tán, yóò lọ níbẹ̀. Sunna Muhammad sallallahu alaihi wasallam. Àwọn olókìyà pọ̀ bẹ́ẹ̀. Gbogbo wòsàn tábà ti try hospital, tá try hospital, tá try hospital tí ó lọ. Ṣòkòtò pàrọ̀ ní mọ̀lọ́sọ́dọ̀ àwọn àfáà pé ẹ̀dàkùn mo ní dúrókíyà, mo ní dúrókíyà. Àwọn náà ní àwọn kẹkẹ táwọn mọ̀ sáré ṣe bí wà pé èèyàn sáré lọ sí èèyàn sáré lọ paracetamol náà ni. Ṣe èèyàn sáré lọ paracetamol ẹgbẹ́ bí bá ń fọ́ ẹ̀rí sí sáré paracetamol. Àwọn súnà kan náà ń bẹ náà tí wọ́n lọ sáré ṣe kéé tí gbogbo ẹ̀ lè máa ń kó lọ sọ́dọ̀ àwọn onírúkíyà. So ẹ wá ewé sídìrú mélòó? Méje. Ewé tí wọ́n pé ewé sídìrú méje kí wọ́n wá. Ẹ wá gún, ẹ lọ, ẹ wá dá sínú omi.
Bá ti dá sínú omi, omi tẹ́lẹ̀ fi wẹ̀ tí ẹ̀ tún lè mú bẹ́ẹ̀. Ẹ wá ka àwọn ááyà tí wọ́n jẹ́ rúkíyà àti àwọn gbólóhùn àti tànẹ́bì sọ̀sánlá tó jẹ́ rúkíyà, ẹ kà sí. Fátíà rúkíyà ní sẹ́yìn ọmọ ká dáadáa. Bọ́ọ̀ bá máa ká kìí ṣe fátíà tí ẹ máa ń gé sí gàgàlúbì ìkápá lọ ká kò ní ti jẹ́ o. Fẹ̀kan máa wá àwọn tí wọ́n hápa dáadáa, àwọn tó ń lọlé kéwú tán mọ̀ kò ní ká dáadáa. Àwọn tó ń lọlé kéwú tán láwọn ifá kéèké kí ní ọmọ lọlé kéwú kan mẹ́wọ̀n. Àwọn ni wọ́n rí fátíà kàtí oníkàmọ́ ká fátíà sínú rẹ̀. Tó yà tó bá máa tó ń lọlé kéwú sún náà tán mọ̀ kò ní ká dáadáa, oníkan pa sọ́ọ̀tù fátíà sí. Sọ́ọ̀tù jinn oníkàmọ́ ká sí. Sọ́ nǹkan kalẹ̀. Sọ́ọ̀tù fatiha, sọ́ọ̀tù jinn, kúlú Allah, al-ikhlas, kúlú Allah al-falak, rabin nas, ayatul Kursi, oníkàmọ́ ká sí báwọn ni. Sóbà ní sí bọ́bá ma àwọn àdìkárò ànẹ́bí, a'udhu bi kalimatillahi tammah min sharri ma khalaqa, ẹ̀ka sí báwọn tó bá kà sí bẹ́ẹ̀, wá bù kọ́pù kékeré kọ bú mẹ́. Èyí tó lè múlẹ̀ mẹ́ta ọ bù kó bí omi òní. Èyí tó wà ní pẹ́lì yẹn ọ wà fi wẹ̀. Ẹlòmí ni mọ́lá fa ní ìbéèrè ìbájú ọ̀dọ́ àfáwọ̀ tẹ́wẹ̀ kankan yìí ní báwọn mi bẹ àwọn mi gbọ́ tajà àwọn àtàwọn yẹn lọ tí ń kọ́ kalẹ̀. Ìbá tí a béèrè pé bóyá ìwẹ̀ kankan yìí ní gbogbo ìwẹ̀ lọ́lẹ́ fi wẹ̀. Wọ́n lè fi wẹ̀ kankan yìí, wọ́n sì lè fi sinra. Ewé sílùú bá nù. Ìmọ̀ pa idán ni. Ìyẹn ni pé ó ṣeéṣe pé àárẹ̀ tí ń ṣe ọ́ ni tó lọ síta tí wọ́n rójú sí ẹ̀, tó lọ àwọn ògùn dúdú tí wọ́n rójú sí ẹ̀. Bóyá idán ni, bóyá ọdún àjẹ̀nú ló ti wá, àbí kó wá látọ̀dọ̀ ẹ̀dá kan tóun bí àlìjẹ̀nú sẹ́ torí pé kò fẹ́ràn rẹ abẹ́ ní kankan papọ̀. Sùkún wá ní kálìjẹ̀nú ti kan yẹn kan. So eléyìí ó máa ń pa síhìrù ni. Èyí tá a sọ yóò kéré sí yìí, ó máa ń pa síhìrù ni. So yóò já síhìrù yẹn kó lára rẹ. Ọwọ́ amúléyìn ni ọmọ ní ẹ̀mẹ́ta, ó bá tán, ó ti gbé nǹkan lóra. Ó nídìí ìmánì èyí tá ń sọ yìí. Ìmánì ni. Ẹlòmíà lóhun ṣe yóò ní òṣìṣẹ́. Kọ́ tó ṣe gan lọ sí rú ọ̀gẹ́ tó ṣe lọ sí kò ní ṣiṣẹ́. Mẹ́ta péré, méje péré, kí tí mi wá mọ kí ní ìkà ní alẹ́ lọ́dọ̀ àwọn kan kárúkíà fún mi, èyí kò ní ìkan kárúkíà, kò nídìí kí wọ́n pariwo lálìjẹ̀mú lérí kó tó jà láàrẹ̀. Tó tí ẹ bá ti ṣe pẹ̀lú ìmánì, yóò kò ní ara yàn. So àwọn ọmọdé náà lọ. Bí wọ́n tó fẹ́ mọ́jú báyìí náà lọ, tó tún fẹ́ mọ́jú báyìí lọ, yóò dọ̀ ọlọ́jẹ́. Àfáàbùgẹ́rẹ́ ọlọ́jẹ́ ẹ̀ àwọn tó lè fọ́ láwọn nǹkan míì láì pé wọ́n ṣe fún ọ tó lọ sí tó lọ sí. Bákan náà, tí a kan bẹ́ẹ̀ lọ́dọ̀ Muhaddim àbákú lọ́jà o. Wọ́n pè ní àdùnáhù kiri kan nínú al-kitabi wa sunnah gírí báyìí ní èkó ẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n bá lè ìyàwó ẹ̀ náà ó dáa. Lẹ́yìn ìgbà tí ẹ̀ ṣe àǹkan yìí náà, kí ẹ máa wá ka àwọn pírẹ́yà tó wà ń bí àdúrà yìí. Máa kà á bẹ̀ fún ààrẹ, rúkìá ló wà ń bẹ̀, máa kà fún ààrẹ. So kò níbi kọ́ lọ, kìí sí gbogbo àwọn àti lọ sọ́dọ̀ àwọn afá tó máa ka rúkìá fún ọ, máa kà fún ààrẹ ní gbogbo ìgbà. Àwọn bí tó bá ti nídìí kí fọwọ́ lé ibi tó bá ti ń gbúrò àǹkan láàrẹ, fọwọ́ lé bẹ́ẹ̀, wọ́n bá ti dàrẹ́ tẹni tíra yìí. So tíra náà bẹ lọ́dọ̀ muhajinu bẹ́ẹ̀ ni, tí ò bá ní ẹni kó bá yín wá àpòlọ́jà láyé láti rí o. Ọlọ́run sàmọ̀nà wa. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti di káfìrí látara pé àwọ̀ ogun pé wọ́n dọ́ sí wọ́n ní ká lọ fi ẹsẹ̀ létọ̀ so náà ti wá àwọn ogun tí kò yẹ kó máa wá káàkiri. So Islam ní ká máa lógun o, àmọ́ kìí ṣe gbogbo ogun ní ó fún wa ní ọ̀dà ní àtìlò. Ṣùká wá ìwòsàn síbi àárẹ̀ tí ó bá ń ṣe wá. So kò sílẹ̀ fi ń bẹ̀. Wallahu ta'ala a'lam bis-sawab. Gbàtà ń sọ̀rọ̀ nípa náà bákan náà, àwọn mí àtúmọ̀ wá ìwòsàn pẹ̀lú oúnjẹ kan dé nǹkan mára, ilé inú ọ̀dá o. Bí nǹkan bá mú yín wá ní ẹgbẹ̀ kìíní ìmọ̀rùn. Kọ́dà ọmọ òwú eyín lásán láwùjọ Yorùbá, ọmọ òwú eyín, wọ́n tún wá gbé nǹkan bọ̀ lọ́rùn eyín, eyín ń wù. Ṣe bọ́mọ lábá náà ń wú eyín? Ọmọ ìbọn náà sì ń wù. Àwọn ẹsẹ̀ gbé kíní kan bọ̀ wọn lọ́rùn.
Àwọn míì àti gbẹ́rẹ́ kó tó Alhamdulillah, Ọlọ́run fáwọn náà lọ́mọ. Àbí ọkùnrin, àbí obìnrin. Gbogbo àwọn ọmọ wa èwo lẹ rí lẹ́nu wọn? Wallahi láàbí kò sí sáwọn ọmọ wa tá a sí gbẹ́rẹ́ sí kan tó wé yí. Kò sáwọn ọmọ wa tá a là kan bọ̀ lọ́rùn kan tó wé yí. A sì gbé wọn. Bẹ́yìn báwọn ọmọ títí ń yàgbẹ́ yín láwọn tí a náà yàgbẹ́ yín, kàwọn tí wẹ́yẹ tó pọ̀ tó ti yín. So àwọn òwòsàn tó bá nídìí pé oògùn dágbẹ́ òun lápò tó ṣe láti wọn bá láti fúnra wa, ó ti tán. Ṣùgbọ́n máa ń kàn wòye lásán, ẹ̀tún gbé nǹkan bọ́ lọ́rùn. Ìsìlámù faramọ́. Ká jìnnà sí wọn kan báyìí, kò síwòsàn mẹ́. Omi wa dé mọ́ di rẹ̀. Wọ́n wòye lásán lẹ́tún dé nǹkan mọ́ di ọmọ. Anábì man ta'allaqa tamima faqad ashraka. Anábì ní ẹ bá ti dé nǹkan mọ́ra báyìí, ọ̀n dé mọ́ra ni, ọ̀n dé mọ́rùn ni, ọ̀n dé mọ́lé ni. Anábì lẹ́nu yẹn ti ṣe wọ́n pẹ̀lú Ọlọ́run ọba ọ̀. So léyìí ó wà lára àwọn kan táwọn afá máa fi ń ṣe ìwòsàn fáwọn èèyàn náà. Kódà wọn máa parọ́ máa ní Muhammad. Wọ́n níjọ́ kan rẹ̀ Abu Darda. Wọ́n lọ bá anábì, anábì wa kọ́ kíní fún báyìí, ó kọ́ hàn fún, ó wá wé, anábì wé tíra, anábì ọ̀ sì bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́, anábì ò lè kọ́ ná. La yaktub. Anábì ò lè kọ́, ọdún wọn ló wé. Èyí tá a gbọ́ kó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó bá lálàáfíà ni o, tó bá lálàáfíà. Wọ́n lánàbí kọ́ sínú tákàdá, wọ́n lánàbí ànábì bẹ́ẹ̀ pé kọ́ sínú tákàdá pé ìwọ àlìjẹ̀nú yìí fi ẹni yìí lọ́rùn lẹ̀. Mọ́dàmú ẹ̀mọ́ wọ́n tánàbí nìkan kọ́ sí ibi tákàdá nìyí. Mẹ́sẹ̀jì ni. Tó bí ànábì sọ̀tún náà gbígbà pé èèyàn fẹ́ rán yàn sí láti yàyín lọ sí Èkó pé ẹ bá ń fún lágbájá lẹ́tà. Ọlọ́run rán ànábì sí àlìjẹ̀nú àtàwọn tání àtàwọn èèyàn. So mẹ́sẹ̀jì lànàbí pàṣẹ nìyẹn tí ó rọrùn bá lálàáfíà. Bákan náà, a lè fi hàn tú, a lè fi wá láàfíà, a lè fi wá láàfíà. Àwọn nvidia lábẹ́ ilé yìí tọ́wọ́ bẹ́ fi àbò sí, wọ́n wá wá àwọn àfá wa, àwọn àfá súnnà. Ṣé pé àwọn àfá yìí gbógun tì í dáadáa lójú ayé wọn? Àmọ́ látara pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe nínú onímọ̀, látara bí tí ó jẹ́ àṣìṣe tí wọn tí ó sì dẹ̀ lílò fún wọn ní Ibn Taymiyyah rahimahullahu ta'ala ó lè hàn tú, Imam Muhammadu ó lè hàn tú. Ẹ rò pé àwọn àfá ti wa, àwọn máa ń mú ọ̀rọ̀ wọn bẹ́yìn tí máa ń mú ọ̀rọ̀ àwọn àfá ti yín ni. Àwọn àfá ti wa tí wọ́n bá sọ̀rọ̀, tá bá trace ọ̀rọ̀ ni, tá bá rí dẹ̀ lílò fún, àwọn onímọ̀ ọ̀rọ̀ náà. Sọ àwọn àfá trace ọ̀rọ̀ Ibn Taymiyyah àti Imam Muhammad pé yẹn lè hàn tú, wọn ò rí dẹ̀ lílò fún ní kìtàbù àti súnà. So kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o. So ìwọ́n tó ń pè lálù súnà tó ń dọ́gbọ́n tó ní ìwúlẹ̀ ní alọ́gẹ́ irú àwọn tí àti wàhálà ti lè bá múnù ẹ̀ ń bá jíyẹ báyìí dé invento sí ìgbèrí rẹ̀ yóò wọ jáde fún yìí. Ṣé mo kọ́? Ṣé mo kọ́? Àbáwọn àfáà kan, àwọn ilé iṣẹ́ sálàfù àbí? Àwọn ilé iṣẹ́ sálàfù àbí? Sálàfù làwọn náà. Àmọ́ wọ́n lè ṣàṣìṣe. Ṣùgbọ́n 100% kọ́ ní ọ́fíìsì yìí ní gbogbo àwọn fi wọlé bẹ́ẹ̀. Àwọn náà ti máa ń sọ èyí tí ò bá ti bọ́rọ̀ ànẹ́bì múnú ọ̀rọ̀ àwọn wọn ní ẹ tó rẹ̀ dànù. Àwọn náà sọ náà tó kò sí jíjẹ́ hàn tú pé à ń fi hàn tú. Ẹ́ hàn tú kí làwọn ya ń sọ yìí? Torí pé ànẹ́bì ò ṣe ni o, kò síwòsàn bẹ́ẹ̀. Àwọn báyìí wọ́n fi dárámù, wọ́n fi dáyàn lákẹ́ ni. Kálámù fi dáyàn lákẹ́ ìwọ́n ní kíni? Ọ lọ ọ̀sún bẹ́ẹ̀ wọn ni. Ẹ lọ́lú àwọn olóòsà ni. Àwọn náà ń fi omi kómi dáyàn lákẹ́. Kí ní sí ọ? Kíyàn wá ìwòsàn, kí wọ́n ṣe ìwòsàn pẹ̀lú nǹkan fún yàn, kò tó kankan yẹn dá. Tí báwọn kan náà ń lu ago léyàn lérí? Wọ́n ń lu ago léyàn lérí yẹn ti lálàáfíà. Àbí ẹ̀kọ́ ni? Táà nílànà wá dá àbí ọ̀dá? Wọ́n ní ó bá ẹ̀ funfun méje. Àwẹ̀ funfun méje wọ́n ní ó gbà. Ó wá gbá ẹ̀ funfun méje òun, àlàáfíà wá dé. Tí lànà tán fún dá? Kò dáná. So táwọn afá bá ṣe nǹkan tó bá lànà tànẹ́bì mu, òun lá mu, tí ó bá ti bá mu, àní mu. So ká má fi ọ̀ntú, ká má fi wá ìwòsàn, torí bí Ànábì sallallahu alaihi wasallam kò fi wá ìwòsàn. So a ti fẹ́ dàpọ̀ mọ́ ẹ̀sìn nílé náà. Ká má gbàgbé ọ̀rọ̀ fúnlá bá wa sọ, ká má pẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ àárẹ̀. Ká bá rí pé àárẹ̀ tó rẹ nìyí, ó ti wá fẹ́ di pé àárẹ̀ yìí tí ó ti fẹ́ dikú fún. Ní ìgbà yìí, àwọn tọ́lọ̀ bá ṣe ní mùsùlùmí, tá a bá ní hospital, ó dá púpọ̀. Tá a bá tún lè gba àwọn àfà tí wọ́n gbó dédé dáadáa, Tẹ́ tó máa sanwó fún wọn lówó gidi ni o. Kéèpé máa sanwó pé iṣẹ́ mélòó lẹ́ ń ṣe. Ẹ wo tàbí bá ní lọ́wọ́ kẹ́ tún dọ́bù owó ní torí kéwú ní ó níyì púpọ̀. Àwọn aláàkà fún kéwú níyì kẹwàá gbà wọn síbẹ̀. Gbogbo òkú mùsùlùmí bá fẹ́ pọ́ka kú kẹ́ni máa ṣe tẹ̀lẹ̀kínú wọn. Àbáwá tá a bá jẹ́ Muslim brother and sister, tá a jẹ́ nurse, àbá jẹ́ doctor, gbogbo òkú mùsùlùmí, ẹ dákun, ẹ má jẹ́ kí àwọn àǹfààní tí ń bẹ fún wọn tá a lè ṣe fún wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá wa, ẹ má jẹ́ kó wọn fò wọ́n rú mọ́. Tí ẹ bá ti ń pọ́ka kú lọ́wọ́ àti dáúnì lẹ́nu yẹn ti ní opportunity tí ó fi dọmọ àlìjẹ́nà, kò lágbára mọ́. Àti gbá làwa tá a jẹ́ mùsùlùmí láti ní ojúṣe tàbí lára rẹ̀. Àwa tó rẹ̀ èèyàn fún, ó rẹ̀ bàbá rẹ̀ ọ̀ráyè, ó rẹ̀ ìyá rẹ̀ ọ̀ráyè, ọwá fowó ránṣẹ́. Owó mọ̀ kọ́. Tó bá tẹ fowó ránṣẹ́ náà fún bí àwọn ènìyàn tó máa jí onímọ̀ pé ẹ̀dàkùtọ̀ náà ẹgbà tó bá rẹ̀ ìyá mi ẹ̀dàkùtọ̀ náà ẹ má máa jìnnà sí wọn, ó rẹ̀ wọn ẹ má jìnnà sí wọn o. Torí agbọ́ ọ̀sùn tẹ̀lẹ̀kínú wọn. Tẹ́ ẹ bá ti ń fura pé àárẹ̀ tó tẹ́lẹ̀ yìí báyìí pé kó kú ló kù, kó kú ló kù. Ẹmọ Ànábì ní lákínú mautakum la ilaha illallah. Ànábì ní ẹnu òkú la ilaha illallah. Ibẹ̀ ń ní tẹ́bá kó ti fẹ́ kú ń pọ́ka kú ẹnu la ilaha illallah. Ànábì man kana akhiru kalamihi la ilaha illallah dakhala aljanna. Gbogbo ẹni tó bá wí la ilaha illallah kányìn ayé rẹ̀, ọ̀rọ̀ tó sọ láti nu, Ànábì ní ẹgbàgbé ẹ̀, ọmọ àlìjẹ́nà ni. Kò wá sẹ́ni tí ò lè wí, kò sẹ́ni tí ò lè wí. Ẹni tí wọ́n rò pé kìí ṣe alùsúnà ó lè wí. Ẹni tẹ́yìn rò pé alùsúnà ló lè má rí wí. Àwọn kan ní alùsúnà nìkan ló lè wí. Gbogbo àwọn mùsùlùmí náà alùsúnà làwọn náà, bí wọ́n sọ́ra wọn lónìí, àwọn ni wọn ò mọ̀ pé alùsúnà làwọn. Àmọ́ lọ́dọ̀ tiwa àwọn àgbà pé alùsúnà ni wọn. Àfàwọn tẹ̀sírí, àwọn gèfè, àwọn khawarij, àwọn ni wọn gbà mùsùlùmí alùsúnà. So ẹ bá ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ la ilaha illallah, àwọn bèèrè lọ wọ́n yàtọ̀ tó ti bèèrè ní àbí ti bèèrè lágbègbè jì wọ́n ní àìwúkú lórí bá àkídá la ilaha illallah, ìwúkú lówí o, èyí tó ní àkídá tó sálábì la ilaha illallah, ìwúkú lówí o. Wọ́n lè sọ la ilaha illallah. Kọ́dà ẹ má jíjọ lójú pé ẹni tẹ́yìn bá rí pé Kírísítẹ́nì ni, ẹni tẹ́yìn pé ẹni Kírísítẹ́nì ni, ẹni tẹ́yìn pé ní ògbólógbò ẹni jálàbí ni, ẹ má jíjọ lójú pé ó lè fẹ́ kú kó wí la ilaha illallah o. Because tó bá wí la ilaha illallah, àwọn ògbódò àwọn bá lò pẹ̀lú la ilaha tó wíkú ni, a ní bá lò pẹ̀lú àwọn ìṣẹ́ títẹ̀ tẹ́lẹ̀. Ó ṣe é ṣe àwọn wá títọ́ ti ṣe fún nígbà tó wà lérí ààrẹ òní kó ti ronú sí kó ti kóhùn àtọ́nà ti balance. Kí ní Ọlọ́run, mo gbà fún jálàbí tí ń ṣe ìyá aburú ní Ọlọ́run tó bá yọ mí àìní ṣe mọ́ ìní dẹ̀wọ̀n mọ́ mo túbá o. Ìtí wọ́n rán ọmọ rẹ̀ pé kòkò tí mẹ́ní kí ní ẹ bá ń fọ́ dànù. Àwọn òbí gbé fún wọn lóhùn ló má. Àwọn òsì mẹ́yìn o. Èyí jálàbí burúkú. Yóò kú báyìí dé Ọlọ́run lè ṣàánú ẹ̀, yóò ní la ilaha illallah, yóò gbìjà bẹ́ẹ̀ aláàtì. Eh, ta ló wí? Àfẹ́ jálàbí? Irọ́, no, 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 kí ni? Ó lè wí, ó ti túbá nù. Ẹni tó jẹ́ kírísítẹ́nì ó lè wí. Múslìmù ni, kèrè kírísítẹ́nì ti wí, ó ti di múslìmù lójú orí wí. Òun náà lè wà lérí ààrẹ. Àwọn àǹfààní táwọn sọ ni pé tó bá rẹ èèyàn, mùsùlùmí ò ní àyà dé pé tó bá rẹ kírísítẹ́nì kan lọ bá. Kan ní pẹ̀lẹ́ o, alàgbà. Àkọ́kọ́ pé ẹni tí mo fẹ́ kí ṣe mùsùlùmí náà kírísítẹ́nì náà, ọkọ̀ ọgbà náà. Ìyẹn àwọn òsì ní wọ́ọ̀rì. Kọ́lá kẹ́ mọ́ lójú kẹ́ mọ́ bú wọn wà láì. Àwọn ìjọba lé wọn nìkan ló kú, kó lọ́dọ̀ mi. Wọ́n sì lè dáadáa níbi lọ. Kọ́lá kò ní bínú. Àwọn ọ̀rọ̀ pé ká tó kíyàn gan, àwọn fẹ́ mùsùlùmí ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Iṣẹ́ bá rẹ̀ tó rẹ̀ pẹ́pẹ́ fúra pé kírísítẹ̀lẹ̀ nìyí, ẹ lọ kí ẹ sálámà sí ẹfun lẹ́bùn. Ẹ síwá sí fún. Ẹ síwá sí fún. Ẹ bá sọ̀rọ̀ náà ọba. Ó ṣe é ṣe àwọn ọ̀rọ̀ tẹ́ bá sọ ní àbí ti ń gbọ́ ẹ̀ tẹ́lẹ̀ náà. Kó wá kẹwàá lọ tó kó wá ronú kí wàrà pé kò tọ́mọ̀ sí ni. Mo gbọ́ ń jò ní náà, wọ́n ní ẹnìkan ní kíní kan, àwọn tó ti gbọ́ pa báíbù pé irọ́ ni gbogbo ẹ̀fà náà, ó lè wá kòrò sí láńjọ́ náà. Yóò fẹ́ kú báyìí dé láàárín tó wọn ti túbá, ó ní la ilaha illallah. Tẹ́ bá kọ̀rẹ̀ èyí wọn kàn yín mọ́ o. Òun àtọ́nà ti yanjú ara wọn nìyẹn. So ẹnì tó lé wí àti mòmìnì kò pọ́sibú gbọ́dọ̀ tó lágbára ní kéèyàn tó kú.
Kò sí ẹni tó lè rí gbólóhùn yìí àti pé ẹni yẹn mùmìnì ni. So tó wá fi lè wí kẹgbà pé ó ti túbá ni. Pé a ní bàlù àbàlù bẹ́ẹ̀. So àsìkò yìí àwọn òkú mùsùlùmí nídìí wa. Ẹ̀dàkùtọ̀ náà, èèyàn mélòó ló mélòó inú àwọn mùsùlùmí? Gbogbo àwọn àfáà tẹ́ máa ń sòkú tó ń ṣe wá sí òkú fún yín, ẹ̀ẹ́sẹ̀ lè fáwọn olókùú. Ìyá lásàlásù wọ́n ṣe fún ọ. Àfásà ní òṣè ní asàní ní ọkọ kò dán. Bó láti wá nù òkú la ilaha illallah? Wọ́n ti ní á nù òkú la ilaha illallah. Bó wá sáà nínú tẹ́ bá ti fura sí kó fẹ́ kú ni o. Ìwọ tó bá ń kà fún báyá wọn kò fẹ́ kú ni wọ́n ń kà fún ọmọ yarí o. Ọmọ òkú sí mi àdí. Wà ní ẹlòmí ńlá ká ìdí mẹ́fà òun lè nígbò òkú fún èmi. Lèmi kọ́ ogún ọdún náà ni wà lẹ́ ọjọ́ ogún mi àbí? Ọ̀nà rẹ̀ ogún ilé kú o, èmi lọ́wọ́ tẹ́lẹ̀ kí máa láì kò níbi kò tún ọ̀kan ló kú sí yín, wọ́n kò fẹ́ kú ló fẹ́ ṣàánú yín ni. Tán bá nú yàn, bọ́nà wọ́n fẹ́ ṣàánú yàn yé lè rí wí. Ìntànà ní fọwọ́ sọ̀rọ̀ pé èyàn lè wà jẹ́ náà torí ẹ̀. Àṣẹ pé máa ń sanwó fún pé ẹ̀dá tó máa fáyẹ̀ lọ́kọ́ àjòkó tì ní kó mọ̀ ní láìláìlá ó tó yàbí òtó mẹ́jọ máa. Àlìjẹ́nà ni ó ju gbogbo nǹkan lọ. Kìí ṣe pé mọ̀ sọ pé ọyẹ́ sọ pé alájẹ láìláìlá, ẹ sọ pé láìláìlá sọ bẹ́ẹ̀ alájẹ à yóò dìjà o. Torí pásìkò tó wà yẹn, àsìkò tó ní agbára ni o. Nínú àsìkò tó ní agbára tí èèyàn gbọ́rọ̀ báyàn ṣeré lásìkò ni àsìkò tó yẹ máa fẹ́ kú ni. Sakaratul maut ó ní agbára púpọ̀. Ànábì sallallahu alaihi wasallam bá fẹ́ kú, oògùn ń bọ́ lára Ànábì ni. Ànábì wọn pariwo pé inna lil maut lasakarat. Ànábì ikú rọrùn. Ànábì wí bẹ́ẹ̀. Ànábì ní ikú rọrùn. Na ìwọ yóò rọrùn fún ọ. Lẹ́yìn tó ní ẹ bá kú kò sí ní ẹ bá kú. Lẹ́yìn pé gbogbo ẹgbẹ́ fẹ́ wẹ òkú agbára bọ́ débẹ̀. Àmín ẹni tẹnu rẹ bá bò tẹ trust ó ní kó wẹ òkú yín. Tí ẹ bá kú, kọ́lá kó kú lérí rìn tó máa rìn lọ, tó kú lérí rìn yóò pọ́n ìgbẹ́. Kílẹ̀ sọ yìí tí wọ́n gbóná dáadáa. Kò easy. Àsìkò tó ní agbára ni. So àsìkò yẹn kẹ́ máa pariwo mọ́ ń rí nira gan. Yóò kàn jáde mọ́ jáde wọ́n sí sọ́njà láìláìlá oṣù ní kí láìláìlá kọ́ láìláìlá ní. Ó lè bá bẹ̀ lọ bẹ́ẹ̀, ó sàgbákòrò, ó dì náà rẹ̀ ní dékú ìwọ̀n lọ kó bá. Ìwí láìláìlá kọ́ láìláìlá kọ́ ó lè bá lọ bẹ́ẹ̀. Tẹ́ bá ti fura bẹ́ẹ̀, ẹ rà máa wí lẹ́gbẹ̀ẹ́ wọn. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ẹni tó ń bá fẹ́ ṣàánú àbí tó náà ti gbọ́rọ̀ àwọn àti yìí rí tó mọ̀ pé náà yóò ti tají, ó ní máa wí la ilaha illallah. Àmọ́ tí ò gbọ́ máa sí rẹ̀, ó sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yóò náà sọ àmì ní máa sí àmì. Ìgbà tí ò mọ̀ kò gbọ́ rí, àmọ́ ẹgbẹ́ tó ti gbọ́ wà sí ó ti gbọ́ rí, ó ti gbọ́ rí, obìnrin náà yóò ti lè sẹ́ǹsì, ó ní máa wí. Tẹ́bá kó ti wí, ẹ dákẹ́. Tó bá ti wí la ilaha illallah, ẹ dákẹ́. Tó bá tó sọ̀rọ̀ mi lẹ́yìn rẹ̀, ẹ tó tún nù. Tó bá tó wí, ẹ dákẹ́, ẹ má bàtà yìí mọ́. Tó bá tó sọ̀rọ̀ mi lẹ́yìn rẹ̀, ẹ tó tún nù. Tí ò bá sọ̀rọ̀ míì mọ́ tẹ́pẹ́ tó gbẹ̀yìn nu, àlejò ọmọ àlìjẹ́nà ni. Ọmọ àlìjẹ́nà náà bí pé wọ́n á ní kẹ́ni celebrate rẹ̀ o, pẹ̀lú òfin tó láka ilé yìí náà. Àti ìsàrà gbogbo kẹ́nikẹ́ ìsàrà ìfàwọn ọmọ sí kó yé ba. Gbogbo nǹkan èyí tẹ́ fẹ́ súnà yìí, àwọn tó wá sí gbọ́yé, ó lè gbélù. Ẹ adúgbọ́dọ̀ Ọlọ́run, ẹ bàbá wa láì lára wọn òǹgbà aláì. Ó lè wá gbélù eléyìí kó máa ro ka ìlọ́tọ̀. Kí adúpẹ́ ọmọ àlìjẹ́nà bàbá. Wọ́n ètò gbélù eléyìí wọn ẹ kàn dúpẹ́ Ọlọ́run bá náà ni. Kọ́lọ̀ ti kò ń gẹ́ bẹ́ẹ̀. Sùnú àǹfààní tá a lè lẹ́yìn. Bákan náà, tí a bá fẹ́ kọ́ka kú, ká kọjú ẹ̀ sí kíbla, ká kọjú ẹ̀ sí kíbla tó bá rọrùn bẹ́ẹ̀, kó fẹ́ bí ọ̀tún lélẹ̀ tó bá rọrùn bẹ́ẹ̀, kó jẹ́ pé àwọn obìnrin ní títò ń débà. Tí ẹ bá dákẹ́ tẹ́lẹ̀ kó ti kú, àwọn kìnnì kan bẹ, èyí lè má mí, ó sì lè má sọ̀rọ̀, tẹ́lì fọ́kàn báyìí tààrí òtútù tí ó sì ní kú, tí ó sì kéde yìí, tí ó sì ní kú. So tí ó kú bá ti kú, kẹfẹ́ ó ti ẹ ti gbọ́ rẹ̀ báyìí, ó ti báyìí, Ẹdúgbọ́ rẹ̀ báyìí, ó ti báyìí, ẹ ń pariwo síta o, ó lè méèsì kú. Látara ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ láwọn yẹn ti sin tí òkú. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti sin tí òkú. Ìgbà ilé àlọ́ bá wọn, ẹ wá wá àwọn medical doctor tó jẹ́ mùsùlùmí dáadáa. Àwọn ni wọ́n mọ̀, àwọn lè mọ̀ bó ti kú bí òsìkú, àwọn náà lè mọ̀. So pé mo jáàdù pé òkú yín dákẹ́ kó sọ̀rọ̀ mọ́ ẹgbọ́ rẹ̀ ó ti báyìí, ó lè mẹ́ẹ̀kú. Ẹ̀mí gẹ́gẹ́ tí máa ń bọ́ lára téèyàn ti kú, ó lè ti wà lára rẹ̀. Àmọ́ kò lè sọ̀rọ̀, gbogbo tí ń jẹ́ gbogbo eríkèéríkèé ara yìí, òun ti kú tiẹ̀. Àmọ́ ẹ̀mí gẹ́gẹ́ tí ń bẹ lára pé ẹni yóò sẹ̀mí mọ́, òun lè tẹ́kù. Bẹ́ẹ̀ bá gbẹ́sẹ̀ báyìí, ẹsẹ̀ ó ti kú. So ó tún lè padà, ó lè Ọlọ́run lè dá padà. So yára lọ sọ́dọ̀ àwọn medical doctor tó bá jẹ́ mùsùlùmí dáadáa, gbogbo àwọn eléyìí ẹlòmíì wọ́ọ̀rí rẹ̀ bí bàbá ti ń retí, bí bàbá ti ń retí bàbá ikú tẹ́tẹ́ náà ni. Wàláhì ọ̀pọ̀lọpọ̀ ń retí kóbì rẹ̀ kú tẹ́tẹ́ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ òsì ni, ọlọ́pọ̀ fún ọlọ́mọ òsì. Bọ́pọ̀lọpọ̀ táwọn òbí wọn bá kú báyìí ní tí wọ́n máa kíra wọn. Ah, ẹ báríkà, ìyá rẹ̀ kú wọn lọ báríkà. Ah, wọ́n náà sí aláyọ̀ sí inú àgbákò lọ wà tẹ́tẹ́ ni. Subhanallah. Ẹ kókò bí wá sí wà láyé, kókò wá wà láyé opportunity fún wa. Tó bá kú pé kí ni wọ́n máa dùn, kí ni wọ́n máa bàjẹ́ ni. Sórí àmọ́ ibi tẹ́ ń padà lọ ọgbọ́ sí. So tábà tó àwọn medical doctor táwọn bá test wọn wò, tó bá ikú wọn kọ́ bá wọn kú náà ha ìgbà yẹn ni òkú wa kú. Mo pàtí wọnú tọ́bí àlọ́bọ̀ yàbí na lẹ́yìn eléyìí, Ìsìlámù fún ayé ọ̀dá kéyàn sunkún tó kú bá kú. Àfá àfá nípa àfá nípa àfá bò àfá mọ́ sunkún. Kò sẹ́ni tí ò lè sunkún tó kú bá kú. Ànábì náà sun rẹ̀. Àmọ́rú ó láwọn ẹkún tí Islam gbà wọlé, ó sì láwọn ẹkún tí Islam gbà wọlé. Àwọn ẹkún tó bá dá tí Islam gbà wọlé oníkára sùfókù wa. Àwọn ẹkún kan bẹ tí Islam fẹ́, ẹ má sùfókù o. Bí ẹ bá fi lè sùfókù, ó kó fókù rẹ̀ nu. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kó bá òkú rẹ̀ tó pé ń sunkún. Wọ́n níjọ́ kan ọmọ Zainab, ìkan àwọn ọmọ àní Muhammad, ó kú. Mà tó gbọ́ kúkú báyìí, ànábì gbé lérí tán báyìí. Bẹ́ẹ̀ ni Ibrahim náà mà tó kú bá lábẹ́ sí náà nìyẹn. Omi wa ń bọ́lẹ̀ lójú ayé, omi wa ń bọ́lẹ̀ lójú ànábì báyìí, ànábì ń sunkún. Àwọn sọ̀hábà wa tán bẹ̀rẹ̀ ànábì náà, ànábì àá ẹkún bò. Ànábì náà ojú ó da omi, ọkàn ó sì bàjẹ́. Omi tẹ́ ẹni tí ń bọ́lẹ̀ lójú mi yìí, àánú àti kẹ́ni tọ́lọ́mọ fi sọ́kàn àwọn èèyàn, tọ́lọ́mọ fi sọ́kàn ẹrú rẹ̀. Gbogbo ẹni tí ò bá ti láàánú báyìí láà, tí ó sì Níkẹ́ báyìí láà, Ọlọ́run ní káànú tó wọn kò sì ní kẹ́òun náà. Pé wọ́n tó pé Ọlọ́run dá òkú kú, èmi rẹ́kùn sùn, èèyàn bú ni ọrùn, Ọlọ́run lè kẹ́ ọ. Wọ́n èyí sì yìí fọ́ rí ara ẹ̀fọ́ gírí kó lè bá sunkún. Ẹlòmí kò ní rẹ́kùn sùn, máa fọ́ ní méjì kó lè bá sunkún. Sọ́fẹ́ kọ́nà wá kí ọ tó fẹ́ láàánú, àti kọ́ máa tẹ̀láṣẹ Ọlọ́run, máa kakọ̀ á dáadáa kọ́ sí máa tàdábùrù pẹ̀lú ẹ̀ ọ̀làánú. So anábì ní àmọ́dé àwọ̀ ní sàn kankan àyàfi tó bá yọ́ Ọlọ́run ọba nínú sọ. So èyí tí ò dánú ẹkún onípe ní àníyáhà. Mo pé àníyáhà oní ò dánú ẹkún. Gbogbo òkú tí ẹ bá sunkún níyáhà fún, àyàfi òkú tó pé òun náà máa ń kọ nígbà ayé rẹ̀ nìkan olóbọ́bẹ̀ o. Gbogbo òkú tí ẹ bá kọ́ gbà ayé rẹ̀, àníyáhà tí ẹ bá fi lè kú lókú, bọ́bá kan ti sí òkú nínú sàárè, àwọn màláíkà wọn fi yà jẹ ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní innal mayyita yu'adhab bi buka'il hayy. Ànábì ní ẹ̀rí àwọn òkú, Ọlọ́run máa fìyà jẹ wọ́n nínú sàárè bi buka'il hayy, pẹ̀lú ẹkún táwọn alàyè bá ń sun. Ló fi jẹ́ pé ká máa ń sọ ẹkún tá sun, ẹkún táwọn alàyè bá ń sun, Ọlọ́run máa fi ìyà jẹ òkú torí ẹ̀. Wọ́n á nírú ẹkún wo ni? Wọ́n ní àníyáhà ni. Níyáhà wá pín séríṣiríṣi nínú rẹ̀ rí. Àwọn ẹkún tó wáyé pé àwọn ẹ̀sẹ̀ tí bá ti ń ṣe tí ń túmọ̀ pé inú yóò dùn, Ntọ́lọ́wọ́ sì tẹ́yàn lọ́rùn alẹ́ kàkó ní yáhà àti irú àwọn ẹkún bọ̀ wáyìí, àwọn ẹkún ara àdá tó kọ́ àwọn obìnrin lẹ́yìn. Èé èé ẹkún arò. Èé èé ẹkún àgbákòrò. Bí ẹ bá ń sún ẹkún báyìí, Ànábì ni wọ́n fi àjòkú rẹ̀ lọ sàárè. Ah, ẹkún wọn báyìí àti ní kú lọ rẹ̀, aláàánú mi kú. Tí ẹ máa ń sun ẹkún báyìí, wọ́n fi àyẹ̀kú lọ sàárè. Ẹlòmí àmú rẹ̀ báyìí, yóò sọ ẹ̀ báyìí gbìmù, yóò sọ ẹ̀ mọ́lẹ̀. Bí ẹ máa ń sun ẹkún bẹ́ẹ̀, wọ́n fi àjòkú rẹ̀ lọ sàárè. Ẹlòmí àmú aṣọ àyà, ẹlòmí ẹsìn mímọ́, ẹlòmí àmú bí báyìí, a máa fún nígbò báyìí. Gbogbo àwọn àti ìdè máa ń ṣe pátá, àwọn òkú yàn yóò jí ànú sàárè o. Ànábì ló wí bẹ́ẹ̀ o. Alladhi la yantiq an hawa, ẹni tó kì í sọ̀rọ̀ fẹ́nu ló sọ bẹ́ẹ̀, tí wọ́n ní kó sọ ló sọ̀rọ̀. Ẹ wá wọ ọ̀gọ̀rọ̀ lónìí. Àti pé ẹkún àbòsí pọ̀ lọ́dọ̀ àwọn àlọ́rin ìmọ̀ lúmi o, bẹ́ẹ̀ náà nínú mi àmọ́ lọ́rin mi dàgbà sí. Wọ́n èèyàn kú, wọ́n fọ́ fún ọpẹ́ èèyàn kú, ọ̀ ń gbé Ganmọ́, èèyàn wá kú lókun wọn lù, ọwọ́ ń bọ̀ wá, ọwọ́ dá mọ́tò dúró, òkú wọn lù, ọwọ́ mọ́tò fà ọwọ́ débi tó ọwọ́ dé lókù ni, ọwọ́ lọ́kàn báyìí lọ́wọ́ ń tó aṣọ báyìí. Ah, ìyá láti irú ẹkú burúkú rẹ̀ léyìn tèbí tí ìbá ti gbọ́ pé lágbájá kú àti bẹ́ ní pé oríjìnà ẹkúnnù sẹ́yìn tẹ́wàá lókùn tẹ́ sùn ní ẹkún fẹ́ẹ̀kì ni, ẹkún kárí pé kọ́lá kò sunkún ìmọ̀ eléyìí máa ń dàmú láká yìí ni. Kọ́dà àwọn míì tó máa ń ṣe mí, ààrẹ yóò máa ṣe bọ́, àwọn obìnrin máa ń ṣe yóò, wọ́n máa ṣe àrẹ́bọ̀ láti gàmàrí ni, wọ́n máa sàrẹ́bọ̀, máa sàrẹ́bọ̀, ẹnì kọ́kà sárájí ní àmọ̀tí dé ẹ̀kúlé wọn láàyè ẹni tí wọ́n wá mú aṣọ báyìí, ìborùn, wọ́n dàbójú lábẹ́ bòrùn, wọ́n tó fún ọ kálà ń tàn ẹ̀ ń ṣe ara yìí ni wàláì. So aláti kíyèsí kí ní kí máa ń Báyọ̀ lọ́kàn jẹ́ ojú àwọn yẹn ti dájú jù léṣe wàláì ràbí àwọn òkú wa, àwọn ètẹ́ wa kù láfẹ́ kí ni wọ́n lọ bá lọ sàárè. Ẹ jẹ́ ká máa bí ìrọ̀ ara ẹkún tá ń sun nígbà tó kúkú, ẹkún kí ni ná? Sí ẹkún pé mẹ́lọ sún anú wa ni àtúrẹ́ ní ìmọ̀ ni, irú ẹkún máa wọn wúlò. Wàláì ẹkún tó lè wúlò òun ni ẹkún pé ẹni tó kú yìí nǹkan ìyá tí a bá ti ń gbáyé yìí, táǹkan jíyà láyé, táǹkan jíyà, táǹkan gbádùn láyé, bẹ́ẹ̀ ni sàárè náà bẹ́ẹ̀ lálẹ́ kìámà náà. Táǹkan jẹ, àwọn èèyàn jẹ ìyà láyé yìí bá tí ẹ bá mọ ibi táyé ń lọ, àwọn èèyàn jẹ ìyà. Àwọn òjìyà Nàìjíríà bá ìyà lájẹ Nàìjíríà yìí. Ọlọ́run ti fi hàn wá, Ọlọ́run fi hàn wá o. Ìbára tẹ ẹnìkan fi jẹun àti ẹ̀rí àwọn ìlú mi, ẹ̀rí àwọ̀ ìyà lára báyìí tí wọ́n rù tí wọ́n sì mọ̀ jáde lára wọn. Láyé tàwà yìí, ẹwà Nàìjíríà, Nàìjíríà à ń gbádùn Nàìjíríà, Nàìjíríà dá púpọ̀ wà láì lájọ gbogbo tí wọ́n iná kọ́lá rẹ̀ tó kọ́lá àwọn alubára kò sí àwẹ̀ lára wọn, wọ́n sì ń dán náà alubára wọn báyìí. Nàìjíríà ó dá púpọ̀ fa lájọ gbogbo ìyẹn ti mú iná ààrẹ tó rù kegun pé kí ló ṣe wọ́n lè gbogbo pa bẹ́ẹ̀. Alhamdulillah, àbí ká change àwọn náà bá bọ́ bá lọ kọ́kọ́. Tó yẹ ká rò pé òkú tó kú yìí, sàárè tí wọ́n lọ tí lọ yìí, ṣé ìyà ní wọ́n jẹ ní àbí wọ́n gbádùn? Méjì mẹ́nu sàárè yìí. Irú ẹkún tẹ ká máa sun ẹni tí máa ń sun ẹkún ìfókù rẹ̀, òun lẹ́ẹ̀ṣẹ̀ wá àti fún pé ní tí Islam ní àti fókù rẹ̀ tí ó gbọ́. Àmọ́ pọ̀lọpọ̀ tí ń sunkún wà láyé ẹkún pé ẹ́ bàbá ìṣẹ́fún ẹlòmí ẹ̀dá gbẹ́gbọ́n fẹ́ kú. Ẹ́ mo ní owó tẹ̀mú, èmi ti rẹ́ni tí ó kú fún báyìí tí àbá rẹ̀ kú. Ẹnìkan wọ́n sunkún bọ̀ lé ọkọ rẹ̀ àbí pé à má sunkún púpọ̀ o, owó tẹ̀mú ni ń wá o, owó tẹ̀mú. Tẹ̀bá lómi àti yíra mọ́lẹ̀ aláì tó bá ti tí ó ti báyìí tí ti ń gbé lẹ́lẹ̀ pẹ̀lẹ́ ìyàsàfú ìyàsàfú pẹ̀lẹ́ tí Alájì náà ni ẹ̀ ọlọ́wọ́n fẹ́rí jì wọn. Kètì ìfi tax mo lówó ti jáde Ọlọ́run ah ọ̀sàákọ̀ náà ojúmọ́ ti máa yìí wọ́n mọ̀ para rẹ̀, wọ́n mọ̀ para rẹ̀. Kọ́dẹ̀ lómi ó dọ̀ sí ọtún tó ti wà náà kètì rí ni tó bá rẹ̀ sọ pé tọ̀ bó wà ní yàtà fún mo ti ọ̀dọ́ ìyá tí mo ti lé sí ó ní fún ní 10,000 tẹ́yìn.
Ọlọ́run ṣàánú, Ọlọ́run fi yàrá jù náà. Kéèyàn kú níjọ́ tó ti bẹ̀rẹ̀ lẹ́tí ń dáná. Èyàn kú lára yín, ẹ̀ẹ̀mọ́ bí táti bọ́ tó yóò já sí, ó ti wá bẹ̀rẹ̀ lẹ́tí ń dáná níjọ́ kẹjọ. Gbogbo àwọn àfáà tí wọ́n ṣerú àti ikú ní tẹ́lẹ̀ sí àwọn Ọlọ́run, wọ́n kó bá àwọn èèyàn púpọ̀. Ṣé pé gbogbo òjókòó yìí ìnira ní fọ́kù, Ànábì ló sọ bẹ́ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá gbogbo bá fi lè kú tán, tẹ́ bá fi lè kójọpọ̀, ẹ kójọpọ̀, abẹ́ ń dáná, ẹ kójọpọ̀, ẹ ṣàdúrà. Ànábì ní mínà nìyáhà, ara nìyáhà ló náà, ara nǹkan tí yóò máa ṣe tọ́lọ́ máa fi àjòkú torí ẹ̀ ni. Bàbá tí wàá kéré sí gbogbo táwọn yóò fi kórìíra alùsùn náà ti mọ̀. Ẹ máa dọ́ wọn àwọn ọmọ òsì wọ́n ní kí wọ́n sáadà fọ́kù táwọn yóò wíbẹ̀. Ẹ sọ fọ́wọ̀n yẹn pé ẹni wọ́n ní bá ti ń sàdúrà yìí ní ìgbàwọn asẹ́ǹsì pé ṣùgbọ́n láti wá síbẹ̀. Ṣe ẹ̀yẹ fúùfù tí náà ẹ̀yẹ fúùfù fún wọn ni wọ́n fa yóò béèrè. Ẹ má dọ́lọ́ àwọn ọmọ òsì ní wọ́n ní ká máa sáadà fọ́kù táwọn wíbẹ̀ yìí láyé. Ẹni kó ní ká máa sáadà fọ́kù àbàrà bọ́ débẹ̀ níbi sàrà fọ́kù. Ẹnìkan ò sì ní a máa ṣe sàrà fókù, àbàrà bọ́rọ̀ débẹ̀. So ká mọ́ irú ẹkú tá sun tó kù ọba ti kú o. Níparí tàbí gbóló iná, wọ́n pè kìrí kan ní tó kù bá ti kú, ó ní alẹ́sìrìjà. Látara èmi súnà àìmọ̀ súnà à ń sọ nǹkan nù púpọ̀. Lóòótọ́ òkú tó kú fún ọ yìí nínú mọ̀lẹ́bí yìí èkan ní ó ní àwọn ojúṣe tí ń ṣe nínú mọ̀lẹ́bí, ó lè fà á, òun ní máa ń fa ẹkún púpọ̀ sẹ́lòmíì. Àmọ́ látara ìmọ̀ súnà, Abu Salama radiyallahu ta'ala anhu, òun ló gba hadith àrẹ́kà yìí wá. Ó lóun gbọ́ ẹnu àlẹ́ Muhammad. Ìgbà tó gbọ́, ó wá rìpọ́tù fún ìyàwó rẹ̀. Ó sọ fún ìyàwó rẹ̀ pé Ànábì ní tí ìbànújẹ́ àbí nǹkan tí ó dùn mọ́yàn àbókù bẹ́ẹ̀ lọ tó bá kú fún yàn, kí yàn sọ pé Allahumma ajirni fi musibati wa khlifni khayra minha. Ànábì ní kí yàn sọ pé inna lillahi wa inna ilayhi raji'un. Allahumma, mo fi wọ́n lọ́wọ́ bá, ajirni fi musibati, musíbà tó bá mi yìí, Ọlọ́run san mí lẹ́san lórí ẹ̀, jẹ́ ń gba ládá látara mùsíbà tó kàn mí yìí. Gbogbo mùsíbà tó bá kàn yàn lẹ́lẹ́ ló fún nígbà tó rẹ bá dànù, ẹran tó ń sìn bá kú, gbogbo mùsíbà tó bá bá ọ ní kọ́ sọ sẹ́mílẹ̀sán lórí ẹ̀, wà níbi khayran minha, nǹkan tó wá lóore ju nǹkan yìí lọ, mọ́sà dápadà fún mi, fi nǹkan míì tó lóore jù lọ fi rọ́pò fún mi. Ìyẹn ni pé òkú tó kú fún ọ yìí, kálò ní gbọ́ bùkátà mọ̀lẹ́bí yín, àdúrà kẹsẹ̀rẹ̀ ẹni tó lóore jù lọ́nà mọ̀lẹ́bí yín Ọlọ́run fi rọ́pò fún yín. Ẹ̀yin ò bìlífẹ̀ ni. Umu Salama ni wọ́n kọ́ ní àdúrà yìí. Abu Salama wá kú. Abu Salama kú débi pé Umu Salama wọ́n rò pé àdúrà yìí sóun lè ṣe gan, sóun lè ṣe irú àdúrà yìí pé ẹni tó lórí jọkọ wọn lọ, sóun lè rí láyé. Ó dá káwọn náà dá sáwọn ìyàwó wa o. Ẹlòmíì lọ́dọ̀ ìyàwó rẹ̀ bí kó kú ni. Tọ́kọ bí bá kú, inú ìyàwó rẹ̀ ó dùn. Inú a ti aláyọ̀ àjẹfẹ́ ìrùbí fẹ́ wa. Ó sì ṣùgbọ́n ọ̀dá sí ìyẹn máa ń dá sí ìyàwó yẹn ni. Bí Abu Salama bó ti dá sí ìyàwó rẹ̀, bí pé ó fẹ́rẹ̀ difficult láti ṣe prayer ni, àmọ́ torí pé wọ́n ní súnà ni Ànábì ló sọ ló fi ṣe. Ìgbà tó wá ṣe ẹ̀ẹ́gbẹ́ta ló tọrún sí, Ànábì lọ bá, Ànábì lọ bá. Òun lóun òun kẹ́nìkan bẹ lérí ayé tó tún lórí tọkọ wọn mọ́. Ànábì lọ bá ń jọ náà. Ànábì ní ìyá yìí, ìyá fi ọ̀ Ọlọ́run fi ànábì o, ẹ̀wọ̀n kan Ọlọ́run fi ànábì. Ànábì kí ló dé fẹ́mi? Ó ní fi ọ̀ àwọn òfin bó ti dàgbà bí àwọn òfin dàgbà, èmi náà dàgbà fún gbé fún ọ.
Àwọn olóyìn nǹkan yìí nǹkan ọ̀hún bùkátà bùkátà àti ẹ̀kẹ́ ìdáwọn tèmi Ọlọ́run ní gbọ́. Lábẹ́ eléyìn náà ẹlòmíà ní òun fẹ́ fẹ́yàwó. Àmọ́ ẹ̀tọ́kọ̀ bá ti kú òní ń fẹ́ o. Ìfẹ́ tó bá kọ́lẹ̀ torí bí ìyàwó tó bá kọ́lẹ̀ lóòótọ́ wàhálà ní ọmọ èyí mọ́ tó èyí mọ́ àbábọ̀ tó àlọ́kọ́ rẹ̀ bá tó bí kọ́. Yíò wá ní pẹ́tọ̀ àmọ́ àwọn ọmọ rẹ̀ dúró lọ́dọ̀ rẹ̀ o. Ah, ọmọ rẹ̀ dúró lọ́dọ̀ rẹ̀ bọ́ lọ́wọ́ á dúró sí. Sínú àwọn ọmọ rẹ̀ dúró lọ́dọ̀ rẹ̀? Ẹ fi jọ ànábì ànábì tí bùkátà rẹ̀ dápọ̀ mọ́tẹ̀mí Ọlọ́run bó gbègbè Ọlọ́run ní gbé. Ó lé yóò náà èyí nǹkan ẹlẹ́kẹta ó wá sọ fún ànábì pé sọ̀tọ́lá ó ní àá òun bẹ̀ lára mo lè jowú gan ó lè jowú gan ó. Ànábì ní tó wú abẹ́lọ́n fún ọ kó gbọ́ gbé kú. So mo ti fi ànábì rẹ̀ ìgbà tó padà á fi ànábì sallallahu alaihi wasallam ló wá pé àtẹ́ntó tó dájọ́ kọ́ lòun bẹ láyé. So àìmọ́ súnà ó jẹ́ pọ̀pọ̀ ọmọ sọ̀kan nù. Ẹni tó wà ní mọ̀lẹ́bí tó kú yìí ìtí ń bá yín lọ́kàn jẹ́ tẹ̀ fi ń lọ nímọ̀ gírí ẹ̀sìn mímọ́ ẹ̀sìn báyìí fún mi tó fi ń banú jẹ́ tó ń sọ̀rọ̀ kú sọ Ọlọ́run ọ̀sẹ̀ dá o. Ọ̀tẹ̀ wá mú yàn ẹni lọ wá mú tàbí kó wá mú àgbẹ̀jẹ̀ olókù. Kọ́dẹ̀ lóní aṣọ pé wèrè ti ń bẹ lọ́jà ọ̀sì tí mọ́lẹ̀. Ẹ̀mí kọ́ ni ó wà lọ́rùn wèrè àbí ẹ̀kọ́ bí òun ni. Àbọ̀wò ẹ̀sìn mọ̀lẹ́bí àwọn kan ni. So tí kan bá ṣe wá ẹjẹ́ àmọ́ padà síbi súnà. Olóògbé jẹ́ kó dá púpọ̀ ká wà láwùjọ àwọn tó bá dáa ká sì bá àti ní súnà yìí ká kọ́ àwọn ilé náà súnà o. Tó bá fẹ́ tí nǹkan bá ṣe wá àwọn lè pè á padà. Ṣe alájẹ́ àfáàbàrà jẹ́ o ẹ̀yà ẹ̀ṣẹ̀ ìṣèrìjà ìjọ ó sọ ní iná lílẹ̀ ẹlẹ́mìí gbàgbé rẹ̀. Kí tí mo lè rí ẹni yìí mọ́ láyé. Allahumma inna lillahi wa inna ilayhi raji'un. Allahumma ajirni fi musibati wa akhlif li khayran minha. Tí ma bí ẹn tó lóore ju ẹn tó lọ fún ọ ní ẹn tó lóore ju Ọlọ́run fi rọ́pò fún ọ. Gẹ́gẹ́ bó ti fi àmì Muhammad bó ti fi rọ́pò fún Umu Salama. So àwọn ọ̀tẹ́ ká máa tẹ̀lé rẹ̀ súnà dá púpọ̀. Láwọn fi sọ pé ẹ̀sùn àfà súnà ẹ̀rẹ́ kọ́kọ́ lọ́dọ̀ wọn. Àwọn ẹ̀kọ́ tí wọ́n ní gbówó lé lérí. Abiola ọba àlekíọlá wọ́n jàjà sí ẹ dáadáa. Gbogbo àtàbá kú, àwọn tí ó àwọn tá fi lẹ́nu mọ̀lẹ́bí, àwọn tí wọ́n lánà wa láni o, àwọn tí wọ́n rí lánàá Nabi sallallahu alaihi wasallam ti lẹ́yìn wa oníkárí sílẹ̀. Òun ló fi jẹ́ pé àwọn ọmọ yín ẹ̀kọ́ wọn súnà o, àwọn àbúrò yín ẹ̀kọ́ wọn súnà o, àwọn mọ̀lẹ́bí yín ẹ̀kọ́ wọn súnà o. Torí pé gbogbo tá ń sọ yìí, tá ń gbọ́ yìí, tá ń ṣe yìí, tí wọ́n bá kú wọ́n lè má rí lò fún ọba. Ó sì burú jáì. Ẹlòmíì sì kọ́ àwọn ẹlẹ́rẹ̀ súnà. Ó nìkan ní dádì. Níbọ̀ wáyé ní sinmi ayò nìkan ní bọ̀. Ìpẹ́ nìkan lọ́wọ́ lé wọn. Ó nìkan ní súnà lé wọ́n. Dá súnà sí o. Ọkọ̀ máa kúkú jífà. Lára àwọn ọ̀nà tí ẹ fi kúkú jífà kan lélẹ́yìí ọ̀ nílẹ̀ ní ṣe tẹlifínù fún ọ. Àwọn ìbá bí fẹ́ súnà bá bẹnu mọ̀lẹ́bí yín tó fẹ́ kú, òun ní ó ti rí ọgẹ́ bí pé èmi àti ẹ̀ náà ni. Ṣẹ́gẹ́ tí yóò kò ní pẹ́ lọ́dọ̀ rẹ, kò ní pẹ́ lọ́dọ̀ rẹ. Ẹni tó wà lọ́dọ̀ rẹ tí bá ti fura báyìí ẹ̀dàkùn bá ti pé mo wà lára ní mo bá ṣe ẹpè mí o, yóò ṣe tẹ̀lẹ̀kínú fún ọ. Àwọn àti wọn nìkan ní ọ̀dà sí wọ́n kàn á ṣe ọgbà kan á ṣe òkú àbúlá bí ni. Torí pé ẹ gbogbo tí wọ́n ti òkú láwùjọ yìí ni bí òkú gèdè ní wọ́n ń sàwọn òkú àná. Wọ́n ti alára dáadáa ni. Ẹ wo tẹ́tẹ́ ń gbé àná sí. Wọ́n gbẹ́ òkú bí Ọlọ́run bí àti bá bo ẹran tí wọ́n máa ń rùn. Wọ́n ti sòkú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí. Wọ́n ti ń wé òkú gan náà. Wọ́n kàn sòkú yọ́bọ̀ yọ̀bọ. Wọ́n èé sàpọ́nlé òkú rárá. Ẹ̀dọ́kẹ́tẹ́ àlọ́ sọ́sínú kòtò káàrí táwà ṣe ṣe pé rí bẹ́ẹ̀. So tábá ní àwọn tó ní súnà, gbogbo súnà tí ẹ máa ń ṣe lẹ́yìn èèyàn tí ẹ máa fi ń ṣàǹfààní fún ìyàwó ṣe fún wa. So ẹ má jẹ́ adá súnà ẹ ṣe o. Ẹ pé àmọ̀lẹ́bí yín, ẹ pè wọ́n sínú súnà. So orí tó mẹ́mẹ́ lélẹ́yìí pẹ̀lú ìyọ̀dọ̀ náà tó bá di lórí ọ̀sẹ̀ tí ń bọ̀ wá, a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta. Kọ́dà kan tó rẹ̀ tó kún gbà kan báyìí, kọ́lọ̀ bá kó jẹ gbọ́dà náà. Irú àwọn àgbẹ̀ yìí ó dá púpọ̀. Bọ́dà yẹn ti kọ, ó pà kú ẹni yẹn kú ní 2013, ó ti kọ wàsíyà yẹn kalẹ̀ láti kẹ́ 2008.
Tí tó bá ti kú, Allahu akbar. So àwọn alùsùn náà nìkan yanjú òkú wọn. Wọ́n láwọn mọ̀lẹ́bí rẹ̀ wọn ò sì súnà ara àtìyàwó. Ó ti wá kọ́ kalẹ̀, ó sì gbé fẹ́nìkan nínú àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn bọ́dà tọ́jọ́ rẹ̀ náà fún wọn. So ìbéèrè àwọn abéèrè sí ni pé tabalẹ̀ tó wá kọrú ẹ̀ tí bá ti kú o, àwọn alùsùn náà nìkan yanjú òkú mi. Wàsíyà tí òkú bá kọ kalẹ̀ ó pàtàkì gan o. Àti níbi ni ẹ tẹ̀lé wàsíyà rẹ̀, wà kọ́lẹ̀ rẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá ti tẹ̀lé àkọọ́lẹ̀ rẹ̀, sàbòsí fún ni. Àyàfi tó bá yẹ pé wàsíyà tó sọ aláàlí di haramu nìkan ló kù, kò lè mọ́ tẹ̀lé. So ẹni yìí, Ọlọ́run á ní sánà fámìlì ẹjọ́ náà, Ọlọ́run ní kí wọ́n Kẹ́mi wọn rọ̀. Wọ́n kó fún rẹ̀ láwọn alùpùpù náà lọ látòkè délẹ̀, àwọn kò fún. Kọ́dà ó sọ pé tí n bá ó lẹ́nì kankan gbọ́dọ̀ dáná ìyókù mi o. Ó sọ bẹ́ẹ̀. Fún ọ̀kan báyìí ká náà kọ́ kalẹ̀. Kọ́dà alẹ́ ní lọ́ọ̀yà tá gbélé lọ́wọ́. So tí ẹ bá fẹ́ ṣe nǹkan láti ta wà yìí, èyí á àgbẹ̀sí bọ́dà yẹn kó ṣe ní ọ̀nà òfin. Tó bá ti láwọn lọ́ọ̀yà tó gbé fún lọ́ọ̀yà kó ti dòfin nu. Àwọn lọ́ọ̀yà ní wà kọ́lá àwọn lẹ́mọ́lọ́pàá gan-an tó máa yẹ sí àwọn olùkalẹ̀ lọ́ọ̀yà ní wà ní tó kó kalẹ̀ lẹ́yìn. Bọ̀táwà bá ní ká dúró pé lóòótọ́ yẹn lè dúró pé irọ́ àti bó ti dá sí ni. Àmọ́ àwùjọ tí wà yìí wọn ò pọ́n tẹ̀rí àlé. Ẹ̀rẹ́ lo tẹ̀rí àwọn tó fi àjẹyìn kọ́lá yẹn lè lè wọ́n torí ẹ̀. Sọ àwọn tábà fẹ́ ṣerú kan báwọn ó dá púpọ̀, but ká gba ọ̀nà òfin kájọ gbọ́ ní Nàìjíríà yìí. So that lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà ọ̀sìn ni àwọn náà wà support wa ní orí rẹ̀. So tí ìbá ní kí yẹn sọ di ìjà mọ́ ọ lọ́wọ́ pé okú wá ní à ẹ̀ka ìjọ́dọ̀ ọlọ́pàá ni wọ́n bèèrè pé tọ́ sí mọ̀lẹ́bí yín ni? Kí mọ̀lẹ́bí wa? Bó lẹ́ti jẹ́ sí wọn? Ọmọ ìlú wo ni wọn? Ọdún alọ́mọ ọ̀fà, òun kọ́ ọlọ́mọ ẹ̀rìn. Aláì èyí ó pẹ́ sí ẹ̀wọ̀n. So bó ṣe dá tó, bí kí ní ẹ̀ ṣe dá tó, ẹ̀rọ tó lọ ó dá púpọ̀. Èyí ò ní kí ẹ̀ tètè kú, the life ní kí ẹ̀ tètè kú, bọ̀ tó dá púpọ̀. Kọ́ mọ́ fi òkú ara rẹ̀, wọ́n fi àwọn òkú ara rẹ̀ gan. So tó bá ti òfin bá ti bá kẹ̀, so lọ́yọ̀ ní onílé yìí tó kù fẹ́ nìyẹn. So ṣẹ̀ríà court náà àwọn àdé gbà láàyè. So àlẹ́ sí lágídí wọ́n bá wá dá fáwọ́dọ̀lẹ̀. Number two, pé tàbá ń ṣe àtàyè àtàṣáhùn, ìsọ́ báyìí ni àbí sọ báyìí báyìí àbí báyìí. So báyìí sọ́njọ́ ní àwọn àfáà ní ọ̀rọ̀ ẹ̀dí títí lórí ẹ̀. Bọ̀tí àfáà wọn tó jọ́nà Albani rahimahullahu ta'ala, èyí táwọn ti àlàyé báyìí kí ara báyìí kí ara báyìí òní náà ṣe àwọn ṣàlàyé fún wallahu ta'ala bis-sawab. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní nípa pé kí èèyàn kó oúnjẹ pamọ́, kí èèyàn ra oúnjẹ àbí èèyàn ra nǹkan pamọ́ lásìkò tó dẹ̀, ṣùgbọ́n tó wá wọ́n kí èèyàn tó lọ tà á. Kí ní yẹn ò dáa lọ́nà kan, ó tún dáa lọ́nà míì. Irú nǹkan báyìí àwọn fẹ́ẹ̀sì lẹ́kún wọn ṣe. Ẹ fáwọn àsìkò kan wà, ọkà bàbà, yangan, iṣu, àwọn nǹkan wọ̀nyí ó láwọn àsìkò tí wọ́n ń pọ̀ gan, tí wọ́n máa ń ta ló kékeré. Ìgbà yẹn ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì máa rà á, ká máa sọ ẹ̀, ká máa di pamọ́. Tó wá di àsìkò báyìí gbà tó pọ̀ ní bẹ́ẹ̀ wọ́n ń ta ní 100 naira. Ó wá dá àwọn àsìkò wọn padà ń ta 200. So àwọn àsìkò tó wọ́n padà ń ta 200, 200 ní gọ́ọ̀mẹ̀ntì wá ti nìyí yóò àkútẹ̀ jáde láti lè fi ran aláàlú lọ́wọ́. Bóyá àwọn tó fi tọ́jú rẹ̀ tó wọ́n wà bàjẹ́ òní kankan fi lè kọ́ máa darí wọn, kọ́ máa darí wọn 20. Ẹgbẹ́ wo defense. Tí a bá rí pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe tábà lówó, ó láwọn kan tó máa ń ṣe bẹ́ẹ̀ nínú àwọn bọ́dà táwọn tọ́lọ̀ ń gbọ́n láti fi díẹ̀. Ṣe pé mú àwẹ̀ kan máa ń wọ́n, àwọn ọ̀nà tí èlé fi ṣe dáwà tí èlé ṣàánú àwọn èèyàn lélẹ́yìí, bọ́dà kan àti máa ń ṣe dáadáa. Kọ́dà ẹ̀gbọ́n àkànná àtúnà máa ń ṣe. Yóò lọ ra ọkà bàbà. Àsìkò ẹni mo fẹ́ ṣe business, yóò ra rice, yóò ra ẹ̀wà, yóò ara pamọ́ sílé. Tó bá tó wá dásìkò tí mọ́ wọn ní àsìkò èyí tí kó tàǹgà tó fi ráhùn, èyí tí kó tàǹgà ní èyàn ní máa ń tà. So tí èyàn bá rí olówó tí máa ń ṣe bẹ́ẹ̀, kò sí kan tó burú mẹ́. Àmọ́ pé èyàn á kópa mọ́ rí pé kó mọ́ wá gbó lé gegere tó fẹ́ jẹ́ púpọ̀, kọ́lá yóò jí àwọn àjọ náà ọba tó lágbára. So bọ̀ nípìnlẹ̀ àwọn ìjọba ló yẹ ká máa ṣe. Tí ìbá rí ìjọba tó lè ṣe, tó tàbá rá wọn bí àwọn ẹgbẹ́gbẹ́gbẹ́, àwọn ẹgbẹ́gbẹ́, àwọn ẹgbẹ́dẹgbẹ́ tó máa ṣe rú ẹ̀, àbáwọn olókọ̀ kan náà tó máa lè máa ṣe láti máa fi assist àwọn aráàlú. Ṣe pé tí wọ́n fẹ́ fowó kún sí iye tí wọ́n ń ta nígbà ìrápò unity, ó rà ìgbà tó ń ta ní 10 naira, ẹ̀ wọ́n máa ń ta ní 100 naira.
Lóye kan tà. Tó wọ́n fẹ́ ta kọ́ bá fẹ́ ta tọ́rẹ́ ta padà 100 ní kó náà ta. Kọ́lá kan máa tà sí ọ̀rẹ́ nígbà yẹn kó máa ta 100 naira. Àyàfi tó wáyé kó fowó tọ́jú rẹ̀, owó tó fi tọ́jú rẹ̀ náà, òun náà ló tún gbélé ní ọkọ̀ kan bá pé tuntun ní àló fi lé ní tuntun ní àló lé o. So láti fi ro àwọn èèyàn lọ́rùn ní àwọn àsìkò yẹn tí wọ́n bá ti bẹ́ẹ̀, so bá láìfi wallahu ta'ala a'lam bis-sawab náà. Okay. Tí ó dákú kalẹ̀, ìgbà tó dákó èrè tí oye tó yẹ kó ta kí ní òní kọ́lá kò ní rí owó tó fi ṣiṣẹ́ gan kápá ní èrè tó wá ní kó ta bá ní à eléyìí ohun ti yàtọ̀ òun lọ́ra. So wọ́n lè fún àkókọjá yìí tí èsì ìlta lásìkò yìí torí kò pé òun gan fún ààrẹ. Èèyàn sì máa ń sówò tí máa ń jèrè ní eléyìí kò sí kan láì fún bẹ́ẹ̀. So but èyí tí ò dáa òun ni kí á lọ rà pamọ́. Kẹ́kọ̀ọ́ tí àwọn tó fẹ́ rà gan tó jó dínkù ní ìlú gan. So eléyìí ni ọ̀dá wallahu ta'ala a'lam bis-sawab lọ́nà àwọn obìnrin. Tí haidọ̀ lọ́wọ́, so kò gbọ́ ọmọ mọ́sálásí, kò gbọ́ gbé fáìn lọ́wọ́, kò gbọ́ ọ̀ká. So èyí ló bẹ̀rẹ̀ lẹ́jọ́ àwọn àfà, bọ̀dá àwọn àfà méjì lórí ẹ̀. Àwọn àfà tó lè wọ́, àwọn àfà tó lè kà á. But gbólóhùn kẹta ni pé nígbà dọ̀rúrọ̀ tó bá kó ní hájà sí lásìkò yẹn, bí ẹni tó jẹ́ talibul ilm, tó bá jẹ́ talibatul ilmi tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tí ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, irú ẹni yẹn láàrin ìjọba márùn kó mọ́ sí mọ̀rọ̀ já, so ó lè affect ìgínní rẹ̀, irú ẹni yẹn lè kà á. Àbẹ́sẹ́ pé gangan òun gan ní kọ́yàn tí a ní kó wọ́n lọ kọ́yàn lásìkò ni, so ó lè kọ́yàn láwọn àsìkò. So tó bá sì ní bùkátà pé kó wọnú mọ́sálásí náà, ó sì kí nìyí, ó lè wọ́ bọ̀ tí wàá ní hájà sí kó má débẹ̀. Tí mo kàn fẹ́ sí láwọn kan lásán, àbí tí mo fẹ́ ká mo fẹ́ sùn lásán, kó má débẹ̀. Nọ́mbà táà fáwọn èèyàn wọ́n làwọn gbìyànjú gẹ́gẹ́ bí mùsùlùmí. Pé ta ló ní ilé sẹ́yìn? Wọ́n ní Christian lónìí. Ta ni wọ́n ń pa? Ẹni táwọn ọlọ́ba mẹ́ta jẹ́ mùsùlùmí, ìgbà míì mùsùlùmí máa ń pa, ìgbà míì Christian máa ń pa. Irú ẹran báyìí tí èèyàn lè jẹ, yóò lè jẹ. Torí ń jọ òun ni mùsùlùmí pa ànímọ̀, ń jọ Christian pa ànímọ̀, sórí báyìí àlè jẹ. Sórí àwọn kan báyìí ó yẹ káà mùsùlùmí náà káà náà nírú àwọn kan báyìí, so that àwọn ìyàwó tó máa jẹ nǹkan tó jẹ́ halal náà. Wọ́n ló kọ́
Ilé tó wà lọ́wọ́ ẹgbẹ́ wọ́n ń tẹ̀lé ọmọ ń tẹ̀lé àwọn ẹ̀ tó yẹ kó yá èèyàn bẹ́ẹ̀
Bọ́lá yẹn bẹ́ẹ̀ ṣe àti àwọn fẹ́ kẹ́kọ̀ọ́ àti àwọn afá pé al-ilmu din, ìmọ̀tẹ́ rí yìí ẹ̀sìn ni o, sùkẹ́ ní kọ̀ọ̀kan wọ́n fẹ́ mú ẹ̀sìn rẹ̀. So tí a bá kẹ́kọ̀ọ́ lè kéwú bídíà, sọ́rí àwọn kéwú súnà wọ́n sọ bídíà mọ́ lọ́wọ́. So wọ́n máa kọ́yàn ní àwọn kéwú yẹn tó ṣe dédé àkídà wọn ni. Ó dá kéèyàn wá lè kéwú súnà, Alhamdulillah. Àwọn lè kéwú súnà yìí tó ń pọ̀ ní àwùjọ, wọ́n fẹ́ máa ti gbóni gbó tó fẹ́ sí ní àwùjọ wa. Irú lè kéwú bẹ́ẹ̀ àgbà ẹnìyàn níyànjú kó má lọ rẹ̀. Wọ́n tó wá lè jẹ́ ọkọ̀ súnà, bá ti ń jẹ́ súnà tàbí àrí súnà láàrẹ̀ ń kọ́ tó a ní lọ́rú lè kéwú bẹ́ẹ̀ náà. Wàhálà sàrà.
Ní ọkùnrin tó lẹ́yìn tí èèyàn máa fi orúkọ mẹ́rin fi ìyá yẹn ní tó ń fi.
Ẹni tí ń gbé dọ́yàn ká lè máa fi ókọ ọmọ yẹn pera wa pé ìyá alágbájá ogó sì bí, bàbá alágbájá ogó sì bí, àgbọ̀rọ̀ síbẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tí ó bá ń pè lágbájá ẹni bàbá wọn tí sì ń pè àpèmọ́ra rẹ̀ pé bàbá mi, bàbá mi, Ànábì ẹni òní wà lìjẹ́ náà sọ tí bá ti ti bàbá yẹn àgbọ̀rọ̀ pé. So eléyìí káwa táwájẹ́ Yorùbá láàrin yìí kí wọ́n gbàgbọ́ yẹ̀sìn lórí ẹ̀. Ìgbà míì wà ẹ̀gbọ́n kò bímọ bí Yorùbá ti máa ń ṣe, wọ́n wá ní kí àwọn àbúrò àbáwọn ọmọ ìyá yòókù wọ́n á fa àwọn sí ọ̀dọ̀ rẹ̀. Ó dá púpọ̀. Ànábì sallallahu alaihi wasallam, Ali ọ̀dọ̀ rẹ̀ ló gbé, kìí tó ló bí. Ànábì náà dọ́gbé èèyàn ni àwọn kábí Ànábì, kò sí nǹkan tó bú ká gba ọmọ lẹ́bí wa ká gbà tọ́, àmúkọ bàbá rẹ̀ ló máa jẹ́. Àwa nítorí pé eré ìwọ̀n òbí mọ pé ẹ̀fẹ́ kó ba ló jẹ́, ẹ máa kó ẹni kó máa jẹ́ o, ìgbọ́ síbẹ̀ o, tí ẹ máa ṣe bẹ́ẹ̀. Ànábì lérí pé wẹ́n bí ẹ̀kọ́ oníwà ìjẹ́ náà bá nọ́mbà 4. Wàhálà sàlám. Tó tábàrà yìí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí àfi ọwọ́ tó sí lára mú gbèsè. Sí gbèsè tí ó nípa lára òkú láti à ń bọ̀rọ̀ lọ náà yẹn àti bàtán á padà bọ̀rọ̀ níbi gbèsè. Àmọ́ gbèsè léwu gan kí sì máa báyàn lẹ́rù. Àsìkò tá a wà yìí ní ẹ̀ka àwọn ẹgbẹ́ sì yìí. Àsìkò tá a wà yìí gbogbo àwọn mọ̀lẹ́bí wa kájẹ́ kan gbẹ́sì dáadáa o. Gbèsè gbogbo tá à ń ṣe láyé lónìí gbèsè láti ń ṣe. Bí táwọn ìjọba sọ wá dà ní. Ní ẹ̀ bá kọ́lé lónìí, ó ti kọ́lé tí ń gbé bẹ́ẹ̀ ń sanwó ẹ̀ lọ́wọ́ cooperative.
Mọ́tò tá ń lò nísìn gbèsè. Kọ́dà aṣọ táwọn èèyàn wọ̀ lónìí, gbèsè wọ́n fi ń wọ̀. Ilé ìwé ẹ̀kọ́ tá ń lọ, gbèsè. Gbogbo kẹta ń ṣe láyé lónìí, gbèsè lábẹ́ ṣe. Tó àgbọ̀rọ̀ fọwọ́ kéèké mọ́ gbèsè àtàjẹ́ mùsùlùmí tó ní kan sí pẹ̀lú àlìkí àmà wa. So àgbọ̀rọ̀ fọwọ́ kéèké mú. Kọ́dà bí èèyàn bá jẹ gbèsè tí ò san gbèsè tó fi kú, gbogbo orú ẹ̀sìn tó àgbèsè láyé kò sírú ẹ̀sìn mú, kò ní ìfẹ́ Ọlọ́run sáré. Nínú tó ní agbára jù nínú ẹ̀sìn tí èèyàn máa ń ṣe, tọ́lọ́run tí máa ń tí èèyàn máa ń ní opportunity, tí èèyàn máa ń ní ààyè lọ́dọ̀ Ọlọ́run láti kìyàmà, wọ́n ní kí èèyàn kúkú ṣẹ̀hídí. Gbogbo ẹgbẹ́ kúkú ṣẹ̀hídí kò ní sí òfin òsè lọ́dọ̀ Ọlọ́run ọba láti kìyàmà, yóò wọ àlìjẹ́nà ní kò sí ní tọ́yàwó. Tí ẹ bá kúkú ṣẹ̀hídí, àníbi wọn sọjọ́ kan wò, àníbi ní ẹ bá kúkú ṣẹ̀hídí tó jẹ gbèsè 5 naira, ó tún jí, ó tún kú ṣẹ̀hídí lẹ́ẹ̀kan sí, ó tún kú, ó tún kúkú ṣẹ̀hídí, ìwọ́n kúkú ṣẹ̀hídí lóun nìkan tuntun ó wá kúkú ṣẹ̀hídí lẹ́ẹ̀mélòó? Lẹ́ẹ̀mẹ́rin. Ṣe pé ìgbádùn ẹ̀rọ ó yẹ kó yọkọ̀ mi ní àníbi wá fi lè jẹ owó tí ò ju 5 naira lọ, àníbi ní kò lè rí kí Ọlọ́run sáré. Òun lábìnrin kan, arákùnrin kan mẹ́rin wà pé wọ́n wà lójú ogun wọn nẹ́bí tí bá kú lójú ogun yìí tó wà ní Jẹ́nà pẹ̀lú tálẹ́bí máa jọ náà. Àníbi ní àá bí ẹ bá kú lójú ogun yìí wà ní Jẹ́nà, ó wà ní Jẹ́nà lọ, inú rẹ̀ wá dùn ó fò sókè, máa ta pọ́npọ́n máa lọ. Jìbìrì wá dé, kì í padà o, ọ ní bí ò bá jẹ gbèsè tó kú ni o, ṣẹ̀yí dìbà. So gbèsè, ẹ wá wo áyà tó gùn jù nínú Al-Qur'an Karim, áyà tó gùn jù nínú Al-Qur'an Karim, áyà tó lọ sí ṣàlàyé gbèsè ló gùn jù. Ọlọ́run ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Jibril kò náà sì mú ní kékeré fún ṣàlàyé fún sọ̀sọ́nà sọ̀rọ̀ gbèsè ó ní agbára púpọ̀. Pẹ̀lú gọ́lọ̀ á tó fẹ́ lójú díẹ̀ sí tíwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀ wá nípa ọ̀nà obìnrin. Fàríkù sàlám.
Wọ́n ní ẹni tó bá ní jẹ́nàbà lálẹ́ tó wá lálẹ́ pé òun láyé pé òun wá sí òun wẹ̀ tó ní jẹ́nàbà lálẹ́, wọ́n láyé tó bá láàárọ̀ òun tó lọ́dọ̀ òun.
Ẹni tó ní jẹ́nàbà lálẹ́ tó wá di ní tó wá láàárọ̀ ọjọ́ kejì, òun tó kéde òun ó wẹ̀, kò sí kan tó burú bẹ́ẹ̀, ànábì náà máa ṣe bẹ́ẹ̀. Àmọ́ ó dáa kẹ́nìyàn sùn pẹ̀lú àlùwàlá.
Wọ́n ní báwọn pàwọn àbí àwọn obìnrin lókè pé àwọn ọmọ ní pápá àwọn oníjọ́ wọn ti ẹ̀yà
Kan bẹ̀rẹ̀ Ọlọ́run o. Wọ́n ní ká pa àwọn sáwọn obìnrin lókè, káwọn ọmọ atọ́nu pápásì sábà bọ́ tán àtàwọn ń fi tarí anyhow. Ẹ má jẹ́ àti tarí anyhow, ẹjá bẹ̀rẹ̀ Ọlọ́run. Ẹ pé ẹgbẹ́ yìí àdúgbò ilé àwọn nìkan ló wà mẹ́wọ̀n, kò jẹ́ ká máa dọ̀tí ilé aládùúgbò wa. So ẹgbẹ́ tó máa bá ń pápá tó bá ti tú lọ́wọ́ rẹ̀ lá pólíbàgì lọ́wọ́, kó sínú pólíbàgì ẹ̀ mọ̀wùlẹ̀ tó ti lè lẹ̀kẹ́nu mọ́sálásí yà yìí, wọ́n dọ̀tí mọ́sálásí nù. Sọ sínú pólíbàgì tó bá lọ sọ sí ilẹ̀ Bùkọ́lá tó ti ẹwọ́n sáwọn ẹ̀. Nawaqidu Tawhid lecture lé ní àbí ní ọjà àyá, wọ́n ní mojídá kiri méjì ìdájí mosque, ọlọ́pàá compound, ọjà àyá area street, up Taiwo Road. Nígbà pé lọ́wọ́ ọjà ìlọ́wà kò jìnà sí ẹ̀kọ́ àlọ́ àrí ẹ̀hẹ́n. So wọ́n níbẹ̀ ni wà, wọ́n máa ti dá lẹ́kọ̀ọ́ fún wa lónìí bẹ́ẹ̀. Nawaqidu Tawhid, àwọn kan tó lè bá tàwídì jẹ́ ní aago 4:30. Àwọn àfọwà tí ó sí ọ̀rọ̀ rẹ̀ náà, àwọn náà ní ọlátúnṣá náà àbàtà ìsàrúmi. So last question. Wàhálà sọ̀rọ̀.
Nípa ọ̀rọ̀ ogún pínpín, ẹnìkan tẹ́ pé lápé èèyàn tó fẹ́ kú, ẹnìkan wá jẹ́ tó jù wọn lọ tó jọ́kùnrin. Wọ́n wá nínú ogún táwọn fẹ́ pín yìí, wípé àwọn òkúta àtà ní Ọyọ̀ kan fún lọ́tọ̀ tó yàtọ̀ fáwọn tó jẹ́ ọkùnrin. Tó wà ní wá rú mi lójú pé ṣé wọ́n lè.
Nípa ọ̀rọ̀ ogún kí pínpín, ara tó dàrú mọ́ lọ́wọ́ púpọ̀ ní Ìsìlámù lórí ogún pínpín ó dàrú. Kódà àwọn àfáà mi máa ń pín, àwọn àfáà àgbà náà ń pín láwùjọ tí wọ́n láwà yìí. Ẹgbẹ́ tí wọ́n pín máa pín dáadáa. Wọ́n wá mú kọ Abdullahi, Abdulrahman, Zainab, wọ́n wá ara. Ó bá ní mọ́tò jíìpù, wọ́n sọ̀tẹ̀ nìkan síbẹ̀. Tó bá ní ilé lágbára mọ̀, tó sọ̀tẹ̀ nìkan síbẹ̀.
Ó sì ní sọ́ọ̀bù kan tó kọ́ bí ilé ajá mi wọ́n ní ọyá ẹnìkan yá lọ mú ìta sọ sí ilé ńláńlá wa. Á àbílẹ̀ ló wà mẹ́. Ẹkú erire o. Jíìpù ta ló wà mẹ́? Ilé àtàtà kọ́jú ẹ̀ta ló mẹ́. Ẹni tó ẹwà lè pé ẹni tó yẹ kó mú ńláńlá ní àlọ́ mú lé kékeré o. Ìmọ̀ báyìí tí kọ́dà ẹnìkan bẹ tó wọn sọ báyìí àgbà fà náà ń pè. Níjọ́ tó lọ ń fi ẹ̀sìn hàn èèyàn pé báyìí lẹ́sìn rí, ẹni wàá kẹ́rẹ́ bó ṣe lójú mi rè. Ìkúkú gbà ní pé yóò máa fọ́n, yóò tún wá lọ gbò tó mẹ́, yóò máa fọ́n, ìkúkú máa pín ọtún máa fọ́n. Tó báyìí tó bá ní ajẹ́ pé kò ní ìdíkà pàpà mọ́ ká péjú mọ́ tó ní làákàyè ni. Àánà lè dá kó fúnra wa, ọyá ẹ̀kọ́ pa Abdullahi ẹ̀kọ́ ọyá lọ́kọ́ sí kò bá wọn. Ìbéèrè táwọn béèrè, wọ́n ní tó dá ń bí ogún ká òpin ní bọ̀dá yìí, bọ̀dá àgbà wa lélẹ́ yìí o, káwá bu tó ní kìíní kágbélé lọ́wọ́, kìí ṣe bẹ́ẹ̀ o. Ìsìláàmù ti pín ogún nínú nǹkan tí ó dàrú ní Ìsìláàmù rárá, tí Ìsìláàmù ṣàlàyé dáadáa ogún ni. Àmọ́ Ànábì sallallahu alaihi wasallam ó ní ìmúpadà kú láyé o, ìmọ̀ ẹ̀sìn. Ẹ mọ́ jọjọ lójú tí kọ́kọ́ kó mi ìmọ̀ ẹ̀sìn, Ànábì lọ́rọ̀ ogún ni. Kò sẹ́ni tó mọ ogún nínú àwọn àfáà lónìí, ìgbókè pẹ̀lú tó ń gbà ó ti kú láwùjọ ayé ti pẹ́. Bí ẹ bá ṣe ní ṣe táwọn àfáà ṣe tó dé tí wọ́n yẹ tó ṣàlàyé fáwọn ẹ̀ pé wọ́n ti ń pín lélẹ́yìí, ṣùkú lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Kọ́dà ìgbà míì ó lè jẹ́ pé ọmọ tí wọ́n sì bí onígbàjù. Bóyá bàbá ní ti yìí ó bí àwọn ẹ̀yà àwọn ọmọ kalẹ̀ táwọn òfin ti wọ 70 years náà àwọn tó náà bí, àmọ́ gbogbo wọn obìnrin ni wọ́n. Ìgbà tí bàbá yìí wá, tí bàbá yìí kú, ìyàwó kan bẹnu oyún, wọn ò tí ní fi ogún tí wọ́n fi bí tinú oyún torí wọn mọ́ tí ó jẹ́ bọ́kùnrin àbóbìnrin ni. Àbí kí wọ́n pín ọkùnrin kalẹ̀, kan sì pín nípin, àbí bá jẹ́ ìbejì náà kalẹ̀, wọ́n pín bẹ́ẹ̀. So tó bá fún àlọ́ bí ọmọ ẹ̀ tó wá jẹ́ ọkùnrin, tí ọkùnrin bá mú bí 100,000, kí làwọn ìyá ọmọ wọn, ìyá àgbàlagbà, àwọn bí 50,000 ẹ̀rọ ní ti lákàyà ń jẹ́ pé lónìí. Kọ́lá ìrọ̀ ọmọ ní tiwọn ni wọ́n wí pé kí ló fẹ́ pín àásìkò mọ́ rẹ̀ dé. Èyí tó mọ́ gbà mẹ́rin sẹ́wọ̀n láwùjọ ti wọ́ sínú ẹwà rí wọ́n wá ta sanpan láwà ní báyìí láwà fáwọn. Ẹ máa wọ́n ẹ̀yin ò mọ̀ kankan díẹ̀ ti gbìyànjú fẹ́fẹ́ mọ̀, wọn ò sáwà fáwọn ò mọ̀, èyí tó wá wọ́ sínú kí ẹ máa mọ̀ fún wọn ò mọ̀. Sẹ́lẹ̀ tí ó bá mọ̀ ẹn tí ó mọ̀ nu wọn tó fún wọn mọ̀ ní máa ń sáà tó làwọn afáà súnà. Yóò máa lọ́dọ̀ wọn, yóò máa lọ́gbọ́n lọ kéwú ní ọ̀dọ̀ wọn. Irú wọn kọ̀ọ̀kan lẹ́mọ̀ rí kò fẹ́ ṣe súnà, kò fẹ́ ṣe súnà. Irú wọn lẹ́mọ̀ rí lọ́dọ̀ àwọn hálùkọ́ àwọn àfáà tẹ́mọ̀ rí tí ń dé tí àlọ́ rẹ̀ tó lọ kàá sẹ́gẹ́tìtì ó mọ̀ fún wọn mọ̀ ní, àmọ́ inú àgbà mọ́lọ́dọ̀ ìyá àdó súnà yìí, àmì mi ò ní ṣe súnà o. Tí wọ́n tún sẹ́pẹ́rẹ́ díẹ̀. Àmọ́ ẹni tí ó mọ̀, tí ó túnmọ̀ fún wọn mọ̀, ẹ máa bára yín fa ni o, yóò wá dúró lójú kan, inú wọn máa ń sọ̀rọ̀ bá ọ̀rọ̀ ẹ̀fẹ̀ sí, ẹ̀rọ kan ní wọn ní wọn o, àti làákàyè. Yóò wá dúró àti làákàyè. Ẹ bá kàdísì gbogbo lẹ́yìn ẹ̀fílẹ̀ náà, àdísì àwọn ọkọ̀ lójú wa ni, tó dára lójú gan ni, kí ni?
Náà lábẹ́bẹ̀ táwà ní.
Ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, aago 12 ti lù, àmẹ́jì ń gbáyọ̀ kan, àbáyé náà ti lọ́wọ́. Lábẹ́ náà.
Náà lábẹ́bẹ̀ àwọn ọ̀sán wà tí ó tẹ̀ láìpẹ́ tí bàbá wọn kú tí wọ́n á pín ogún.
Ok.
Àwọn àfáà tí wọ́n sọ wọ́n pé tó á pín lọ́nà ṣẹ̀rí àti oṣù àwọn ti gbọ́. Àwọn ajẹ́káfà lọ, àjọ àfáà sọ sí ẹni o. Pé ìdí làwọn ti pín o. So àwọn kan wá kíkì láàárín wọn pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀ pé bí wọ́n ti pín wọ́n ti pín náà nìyẹn. So ìyẹn kan wá sọ wọn pé à ṣe bá pé tẹ̀lé àníkàn fi ìdí pín bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ tó kò sí òun ní tẹ̀tẹ̀lé o, àwọn àbí làwọn ti gbọ́. So in short, wọ́n sà padà lẹ́yìn ìta àwọn ìdíje náà ti pín lórí òjò rí mi, wọ́n sà lọ sí kù lókè one by one, obìnrin one, ọkùnrin one, tó orí òjò rí. Ṣé kò sí problem fún òkú yẹn àbáwọn tán ṣe bẹ́ẹ̀ ni tó sọ?
Náà níparí sókí ọ̀sọ̀lẹ̀.
Tó wàá padà jẹ́ pé
Ó ti yé, ó ti yé. Nípa pé àwọn oníṣókí ogún tẹ́ pín pín, kí ni ó jẹ́ aburú fún òkú tó kú? Tó ẹkọ́ kú gan ni òmójútó àwọn ọmọ rẹ̀ lẹ́sìn láti ń pariwo ká máa fáwọn alẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ó ti pàtàkì púpọ̀. Olùfaragbá ọ̀ ló jẹ́ pé àwọn owó tó kù bá fi kalẹ̀ tó bá lò lòkulò, òkú yóò jìyà ń bẹ̀. Tó máa fi ṣe dáadáa kò ní gbáradá mẹ́.
Àwọn tó fi jẹ́ abẹ́ gbalada. So kí kábẹ́rẹ́ Ọlọ́run ọba, káti rọ́jú, káti káwọn ọmọ akáti ọlọ́run àwọn afáà súnmọ́ kan fún wọn lẹ́sìn kó lè bà jẹ́ afáà lálẹ́ kìámà. Ọmọ tẹ́ pé ọmọ ìsìn lèèyàn bí, òun lọmọ tó jẹ́ pé àwọn òbí rẹ̀ àwọn òfin ayọ̀dá tàbí fún lóyún. Kìí ṣe pé ẹ̀kọ̀ fúnra yín lóyún, ẹ̀yìn gba tẹ́ fún lóyún tọ́lẹ̀ tó lọ yọjú lé wọn ní sókí, ó ti yé yín, èyí tó ń bí lásìkò sí dé tó ti káàkiri gbogbo inú ilé. Irú àwọn báwọn nínú ṣẹ̀ríà kò lè jogún, kò lè jogún ọkùnrin tó bí yẹn, kò lè jogún rẹ̀, òun náà sì lè jogún ọmọ náà. Wọ́n á béèrè pé irú ọmọ yẹn sí ẹ̀ lè kọ wà síyà fún tí ẹ bá ń fún lágbájá nínú dúkìá mi. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá lè jẹ́nu ogún, òun la máa kọ wàsíyà fún. But wàsíyà náà Ìsìlámù gáìdì wa lórí ẹ̀, àgbo òjò pọ̀ ju ìdá kan nínú ìdá mẹ́ta lọ. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdika.